Ẹ jọ̀ọ́, bá mi bleach eléyìí dáadáa o.
Okay, all right.
Ẹ ṣe, ẹ jẹ́ kó funfun dáadáa.
Kò sí wàhálà.
Ẹ jọ̀wọ́, má jẹ́ kó ju ọjọ́ 3 yẹn lọ.
Kò sí wàhálà. Ẹ má worry.
Kí leléyìí?
Condom ni mà.
Ah, kí ni condom ṣe lápò ọkọ mi?
Bóyá kẹ́ lọ bí wọn.
Condom. Jídé! Jídé! Ah! Jídé! Jídé! Kí ni condom ṣe lápò ṣòkòtò ẹ? Condom! Ah! Condom báwo?
Kí ló dé tó ń ṣe báyìí náà? Ó tẹ̀ ti jẹ́ káyà tèmi gan já, ó ti jẹ́ kẹ́rù bà mí náà. Ṣé bí hòtẹ́ẹ̀lì ni mò ń rán ọ̀nà ti gbàgbé ni? Èèyàn kan dẹ̀ ló wá lókun fún wa pé ká máa kún fún àwọn customer lótẹ̀ẹ̀lì pé play safe, play safe. Ẹ́ ó dẹ̀ fún mi, èmi náà dẹ̀, I mean, wọ́n fún àwọn customer.
Ẹ̀yìn tí customer bá tiẹ̀ fún ẹ ní condom, inú pálí kan mẹ́rin ló wà ń bẹ̀, kó ní mẹ́ta tó kù wà.
Ó mo ṣe rántí ni, mo fáwọn èèyàn ní ẹyọ kọ̀ọ̀kan, wà pẹ̀ ẹyọ kan, ẹyọ kan tó kù náà màá dẹ̀ fún yàn ni.
Ah, Jídé, ò pé condom yìí ò lò ní. Ó lò ní, are you a very wicked person? Ah, tó lè mọ̀ pé àwọn ọmọ gbogbo kí ni tó ń fi sínú condom ó yẹ kó má dá sí mi lára ni. Ẹ àwọn olówó, kí ni mo ṣe? Ah.
Bí pé kí ló tó ń ṣe báyìí náà? Mo láì nǹkan tó nígbà tí mi ò mad, nígbà tí mi ò ṣí èrè, tí mo bá ṣe ń wá ọmọ sí ẹ máa ṣèṣekúṣe ta. Look, I'm a responsible man to the core.
Mi ò ní jẹ́ kó mẹ́yẹ̀ kó ẹ̀ kúrò nílé yìí. Àti this is very bad. It's very bad. It's so bad. You are cheating on me.
Má bínú.
Ẹ wọ́n lè jíjẹ́ ọjọ́ tí bá mú ẹ̀ máa mọ̀ kí mo yà wò. Ọmọ kí mi ò ṣobìnrin tó gbádùn, ọmọ kí mi ò gbádùn, mi ò gbádùn.
Wo, Ọlọ́run ọba gbọ́, mi ò lè ṣerú ẹ̀ṣẹ̀ láìláì. I will dispose this place.
Dispose what? Dispose what? What do you want to dispose? Ó tún fẹ́ lọ lo eléyìí náà. Kàkà kí fún ẹ̀kọ́ náà mi máa jẹ. I will give you.
Wà á jẹ́ condom.
Máa jẹ́ o, máa jẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Fílẹ̀ jẹ́ jẹ́.
Ah, ò ní jẹ́ o.
Ah.
Ò ní jẹ́ o. Instead kò jẹ́ condom, wàá jẹ èmi o.
It's so blood ọkùnrin.
Nígbà tí mo yá mi, believe me now, wọ́n lò lótẹ́ẹ̀lì ni.
Olórí lẹ́dàá mi, this is heartless. Ọkùnrin, ọkùnrin.
Ah.
Bàdáwò.
Bẹ́ẹ̀ni, àdúrà lọ̀pá Kristẹni. Wo, àdúrà ló ń gbà, agbára kọ́. Kò sí nǹkan tí èèyàn bá ṣe láyé, àdúrà ló lè ṣe. Èèyàn máa kún fún àdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tó bá ti pé Ọlọ́run ẹ, mo mọ̀ pé ohun gbogbo máa wá sí ìmúṣẹ. Ẹ́ wọ́n náà wò, wo nǹkan tójú ẹ rí nígbà tó wà ní school. Àǹtí ẹ̀ ní kò sówó lọ́wọ́ ẹ̀ gbogbo ìgbà yẹn. Èmi fúnra ra mi kò sówó lọ́wọ́ mi. Orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ la fi tiẹ̀ tó fi jáde school. Àwẹ̀ àtàdúrà every time. Àmọ́ bọ́lọ́run ṣe ṣe títí tó fi jáde. Nísìnyí Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe, ó ti jáde. Bó ṣe máa wá ríṣẹ́ kí wàhálà wa má jà sásán, òun ló kú ẹ̀ kú báyìí. Ìwọ náà dẹ̀ mọ̀ pé nílùú yìí, ẹni tí ò bá mọ̀yàn kò lè jẹ́yàn nílùú yìí.
Ah, ṣé rí bọ́dà mi, ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn gangan ni major thing o. Nǹkan tó ń jẹ́ kọ́kàn mi dàrú nìyẹn. Ẹ wò ní ìsìn pẹ̀lú owó certificate mi, ṣé ìdá yìí ni mo fẹ́ lọ kọ́ mechanic àbí barber? Kò rọrùn bẹ́ẹ̀ yẹn.
Bó dẹ̀ sọ pé ó fẹ́ kọ́ṣẹ́, èmi yóò ní gbà. Nítorí mo mọ nǹkan tójú mi rí ká tó tiẹ̀ jáde school. Mo mọ̀ pé tíṣẹ́ yẹn Ọlọ́run máa ṣe. Mo ní boy kan, ìgbà tóun náà wá bí ìwọ báyìí, máa ń ṣe àwọn oore kéékèèké kan fún ìgbà yẹn. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà ẹ̀. Ọlọ́run ti bá ń dá lọ́lá. Ó ti ní ilé iṣẹ́, owó wà lọ́wọ́ ẹ̀. In fact, ó tún ní hotel. So màá lọ bá. Ó mọ̀ ẹ́. Gbogbo ìgbà tó ń wá sọ́dọ̀ mi yẹn, òun rà, time yẹn la máa ń gbé ẹ séjìká. Ó sì kéré gan gbà yẹn. So màá lọ bá wípé, à, ó ti jáde o. Bó jẹ́ bí kan lè ṣe kó bá mi fi ẹ́ sí. Kò bá jẹ́ èyí tó owó ẹ̀ pọ̀, bó dẹ̀ jẹ́ olówó kékeré, kó sábà mi wá bí kan fi ẹ́ sí ńbẹ̀. Wà á máa manage ẹ̀ títí tí ọ̀nà máa fi kọ application káàkiri tó máa fi rí iṣẹ́ tó ṣe gbòógì.
Ah, ẹ ṣé bọ́dà mi.
Ah, no, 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 no.
Ẹ ṣeun gan.
No problem.
Ah, ṣé rí, ẹ bá wọnú mi lé ní, ẹ rí pé inú mi dùn gan. Ẹ orílẹ̀ jẹ́ o, Ọlọ́run ò ní á jẹ́ kẹ́ dìrò.
Àmín.
Ipò bàbá lọ́lọ́run tó yín sí, ẹ̀yin wá ṣọ́kú lójú wa báyìí o.
Àmín.
Ah, in fact, I'm so proud to have you.
Èmi náà ní àbúrò yìí náà. Iṣẹ́ ìwẹ̀ yìí náà ò ní pẹ́ di díkì náà. Àdúrà ló tán lẹ́nu ẹbí.
Bí n pé àánú ẹ ṣe mí.
Àánú ẹ ṣe mí, tèmi ṣọlọ́run. Èmi ò bẹ sí ń bẹ̀ o. Olóko ẹ̀ ń ṣe ṣìnà. Jọ, evidence wo ló ní tó fi wò pé ọkọ ẹ̀ ń ṣe ṣìnà o? Ṣé ó ka mú ni? Àbò ká lọ́wọ́ mú báyìí tó bá lọ́kọ ẹ̀ ń ṣe ṣìnà? Èmi ò bẹ lọ́wọ́ sí o. Ṣó ti yé? Káyé pé ó gbé wá sí góńgó mú ẹ̀ ń sìn. Àbò orí mi kankan ló lè máa sọ pé ó ṣe ṣìnà. Àánú ẹ ṣe mí. Wò ó, tó bá lọ fi ara gbígbó tó fi fọkọ ẹ sílẹ̀, best friend ẹ ló máa kó síbẹ̀, trust me.
Àǹtí mi, ṣé kí n fílẹ̀ kó máa ṣe ṣìnà lọ ni?
Tó o kà mú ni.
Mo mú rí kóńdọ̀mù nínú ṣòkòtò ẹ.
Was the condom used?
Bó ẹyọ kan ló kù ń bẹ, àǹtí mi, ẹyọ kan ló kù nínú kóńdọ̀mù mẹ́rin.
Wo, ó jẹ́ jókòó ẹ̀ jẹ́. Àwọn ọkùnrin wọ́n ya wèrè, wọn ò ní kan ṣe tẹ́lẹ̀. Tó bá lọ gbélé ìwọlé, ara ní kò máa kó tiẹ̀ lọ́kẹ́ lómi ìwọlé. So mo wá ń sọ fún ẹ̀ ń sìn, fílẹ̀ o, lọ́wọ́ ìfílẹ̀ àti ìka tabaka la máa ló ń ṣe ṣìnà, but for now, fún èmi, kò ṣe ṣìnà. Ìwọ náà tẹ́rọ ìsòrí tébù o, ò ká mú, o rí pẹ̀lú kọ́ńdọ̀mù, o rí inú hòtẹ́ẹ̀lì, o kò ń gbọ́ pé wọ́n sọ pé ọkọ ẹ̀ ń ṣe ṣìnà, ó wá ló ń ṣe ṣìnà. Èmi sọ tèmi o. Tí o bá tí ì ka ọkọ ẹ, ọ̀rọ̀ àdúró ẹ jẹjẹ o. Torí tó bá yá ń sin àwọn olórí burúkú kan, wọ́n nítorí pàǹtí ẹ̀ ò sí nílé ọkọ ni ò ṣe bá sọ̀rọ̀. Wọn ò ní mọ̀ pa à ń bẹ́ ẹ sọ o. Ọkọ ẹ ò ṣe ṣìnà torí pé ò ká mú, mo sọ ti tèmi fún ẹ o. Kò ṣe ṣìnà o, èmi sọ tèmi o.
Ah, yẹ́ mú gbọ́. Ó tún ti tán. Kí ló táwọn èèyàn ń mu trophy báyìí náà? Ah, ah, yẹ́ mo mọ̀ pé wọ́n mú gidi gan ni. It's alright, kò sí wàhálà. Ẹ pé wọ́n kókó wá supply yín sí náà. Kẹ́yìn náà ra púpọ̀. Kó jẹ́ kí n mọ àwọn tí tó kù. Ẹ mo mọ̀ pé àwọn èèyàn pọ̀. Jẹ́ kí n mọ̀. Alright, kò sí wàhálà. Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà. Lọ ṣe yẹn náà. Yeah. Ẹ̀gbọ́n, má bínú torí Ọlọ́run.
Ah, no problem.
Ẹ má bínú.
Yeah.
Ẹ̀gbọ́n, bí mo ṣe ń sọ lọ. Kò sí nǹkan náà tẹ́lẹ̀ wá dọ́dọ̀ rú mi tí mi ò ní fún yín. Àwa ti sá wá sábẹ́ yín gbà tá à ní kankan tá à jẹ́ kankan. Mi wà ní sọ pé Ọlọ́run gbàdúrà tó ń sìn mú lówó mo kó hòtẹ́ẹ̀lì kan. Ẹ̀yin wá sọ pé ẹ fẹ́ favour, màá máa ṣe mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, kò ṣeé ṣe. Ọlọ́run má jẹ́ kí èmi ò lè fojú olóore mi gúngi o, kò ṣeé ṣe. Àmọ́ problem tí mo ní ni pé presently mi ò ní iṣẹ́ tí mo lè fún àbúrò yẹn. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ wá sọ́dọ̀ mi gẹ́gẹ́ bí mo ṣe sọ kẹ́ jáde ló fìfò. Nǹkan tí màá ṣe ni pé manager tó wà níbi tó manage hotel yìí, màá wẹ́sùn sí lẹ́sẹ̀, máa lè dànù. Màá wá ní káàbúrò yín wá replace ẹ̀. Bẹ́ẹ̀ ni, èèyàn mímọ̀ ló fi ń sọ̀rọ̀.
Má ṣe yẹn. Mi ò ní títorí pé káyé àbúrò mi lè dà kí wàá bá tọmọ lọ́mọ jẹ́.
Títẹ̀ èèyàn kan bá bàjẹ́ tẹnìkan lè dá.
Ah, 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 má ṣe yẹn, má ṣe yẹn ṣùgbọ́n wò ó, bá mi fún ní àyè síbòmí. Bá ń fún láyè síbòmí. Bó o dẹ̀ ráyè. You are a big boy now. Mi ò dẹ̀ rí, kò dàbí ẹni pé o ní PA kankan tó ń tẹ̀lé ẹ. Jẹ́ kó jẹ́ PA now.
PA èmi ẹ̀gbọ́n màá pọ́n mi lé PA, kí mo fẹ́ fi PA ṣe? Mi ò lo PA, mi ò lè lo PA, kí mo fẹ́ fi ṣe? Kí mo gbé kalẹ̀ tí mò ń wá PA?
Wò ó, ká assume pé òun fún lówó ni. O ti understand? Jẹ́ ká assume pé òun fún lówó kó dẹ̀ máa ṣe PA. Ṣebí kó máa tẹ̀lé ẹ kiri ni. Tó bá fẹ́ rán lọ sí gbá kó rán, kó réyàn rán. Bó fẹ́ ṣe nǹkan kan kó réyàn bẹ́ẹ̀ ṣe.
Ah, ṣe rí tí ẹ bá ní kí n máa fún lówó lóṣooṣù, èmi lè kà kún pẹ́yìn ni mò ń fún lówó lóṣooṣù.
Ok, jẹ́ ká accept pé mi lòún fún. Ṣé
Kò ń ṣe big deal, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi. Àbí òye yín sìn. But the truth is, ọ̀rọ̀ PA, ó dáa, mo ti gbọ́, màá máa fún. Ẹ jẹ́ kó máa ṣe bí PA náà, ẹ tún fún mi package nǹkan ni. Kò sí wàhálà ẹ̀gbọ́n, ẹ ní problem tó bá sọ́dọ̀ mi. Tó bá jẹ́ nǹkan tí mo lè ṣe o, ẹ gbà pé màá ṣe. Ẹ jẹ́ kó wá bẹ̀rẹ̀.
kó wá bẹ̀rẹ̀?
Ó ti tán.
Kó wá bẹ̀rẹ̀.
Ó ti tán. Ẹ jẹ́ àwọn tí ń bàjá yé. Ó ti tán.
Dára bóde! Dára! Olórí burúkú aṣẹ́wó! Gbọ́kọ́gbọ́kọ́! Aṣẹ́wó tó ti ẹ̀rí mọ́júmọ́jú oṣù tí mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ fi wẹ́. Ọ̀rọ̀kùnrin mi kọ̀ọ̀kan tàbí. Gbọ́kọ́gbọ́kọ́ bọ́ta! Bọ́ta gbọ́kọ́gbọ́kọ́! Aṣẹ́wó! Ẹ̀rí bó ṣe rí. Kí ni nǹkan tó ń wá kiri wọ́n rán ẹ sí mi ni? Ṣé wọ́n rán ẹ sí mi ni tó fi rọ́kùnrin mi tó fi jẹ́ nǹkan tó bá ti wù mí ló máa ń wù ẹ́? Kí ló ṣe ẹ́? Ó rí nǹkan mi ni. Ṣó ṣe ó ṣe jẹ́ nǹkan tójú mi bá ti wà lọ́wọ́ tiẹ̀ máa ń mú ẹ́? Orí nǹkan mi aṣẹ́wó aṣẹ́wó gbọkọgbọkọ. Ẹ̀rí nǹkan yẹn bí gòmọ̀tínà. Kí ló dé? Bí mo gbé lè ojú ẹ̀ máa wọ̀. Bí mo mú tọ̀hún ojú ẹ̀ máa wọ̀. Tó o bá fi ọkọ mi lẹ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó o bá fi ọkọ mi sílẹ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kí ni nǹkan kí ló fẹ́ sọ olè? Kí ló fẹ́ sọ.
Farabalẹ̀ ìyá kọ́ńdẹ̀. Tí bí ò bá tí kọ̀ǹdẹ̀ ni nígbà tó ọmọkùnrin tó rí ó rí fáńtà lẹ̀, Ó filẹ̀ fún kóòkì. Ìwọ wá dé bíbá ìwọ wá ń pariwo. Kí ni mo ṣe fún ẹ gangan náà? Ní sùúrù náà, ó wá ń torí ọkùnrin kan ló ń pariwo. Ah, àbí wọ̀wọ́ ìkànnì tó bá jẹ́ pé orí bó ṣe ń bẹ̀ mí ni.
Ayé ẹ̀yin méjèèjì ọ̀dẹ̀ ní da.
Ó yíra mọ́lẹ̀ báyìí.
Èmi ò wá síbí láti wá sọ fún ẹ bó ṣe ń bẹ̀ o. Èmi wá síbí láti wá wọ̀n ẹ̀ ni. Ìjọ tí mo bá tún rí ẹ̀yin méjèèjì, ìjọ tí mo bá tún rí ẹ̀yin méjèèjì, bí mo ṣe jẹ́ màá fi wọ̀n ẹjọ́ yẹn.
Pé kí ni? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣe? Tó bá jẹ́ pé orí bí ọmọkùnrin yìí ṣe ń yíra mọ́lẹ̀ ńjọ́ yẹn ni tó ní níbo kóun fẹ́ kú síbẹ̀ ni. Ó ní àfi kí n fóun tí n bá fún wa yé òun ò ní dáa. Ó bá mú gbọ́ àtàdáda ní bó ṣe ń bọ̀ wá pariwo yìí. Ọ ìwọ bá wò á ló ti fi é lẹ̀, ó lóun ò láìkẹ́ pé bẹ́ẹ̀ yẹn ti kán lórun kíkan. Kí ni ìwọ náà ṣe síbẹ̀ tó fi rùn kíkan? Nǹkan tá a máa sọ fáwọn obìnrin yẹn, tọ́jú ibẹ̀, ó tọ́jú ibẹ̀, ó tọ́jú ara ẹ̀. Ó dẹ̀ sọ wípé mi lòun decide pé òun fẹ́ wá sọ́dọ̀ mi, òun fẹ́ kú síbẹ̀. Ó wá dé báyìí tí ò wá ń pariwo.
Ó máa regret life ẹ pé wọ́n bí ẹ sáyé ìjọ tí mo bá tún rí ẹ̀yin méjèèjì papọ̀.
Kí ni? Ẹ kí ló máa ṣe?
Nǹkan tí màá ṣe, nǹkan tí màá ṣe, màá fi hàn ẹ́. Mi ò dẹ̀ lérí lásán. Mo ń sọ fún ẹ ní kò lọ́kọ́lẹ̀ nítorí pé mo sọ fún ẹ. Nǹkan tí màá ṣe fún ẹ, ẹnu ara ẹ ni wàá fi máa kà fáwọn èèyàn nǹkan tí nǹkan tó ṣe.
Dúró, ṣé o mọ̀ pé èpè òkì mọ́mọ́ dúdú ni?
Aṣẹ́wó, èpò mọ́mọ́ dúdú. Ọ̀dẹ̀ aṣẹ́wó.
Ó lérí nítorí ọmọkùnrin yẹn.
Aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó.
Nítorí ọmọkùnrin yẹn ló ń bẹ̀bẹ̀. Tó yẹ kó wá bẹ̀ mí pé kí n jọ kí n filẹ̀. Ó lérí ni o. Ogun ò lè mú mi o. Tó bá dẹ̀ lọ, tó bá lọ ṣépè kò lè wọlé o. Ó wá lérí nítorí ọmọkùnrin tó wá bẹ̀ tẹ́ kó ń bẹ̀ mí báyìí pé kí n jọ kí n ṣètò. Bó lórí burúkú lọmọ yóò lè lóògùn.
Ó máa ṣe ń gbọ̀n gidi gan ni. Àṣé ò lọ́pọ̀lọpọ̀ kan rárá. Mo rò pé ó gbọ́n ni, àṣé ò gbọ́n rárá. Nítorí ọkùnrin ló ṣe ń jà. Ọkùnrin tí wọn ò láyọ̀ lè tí wọ́n pé gbogbo orí wọn báyìí ti gbálẹ̀. Irú ẹnu wọn kò ṣe má sọ ni. Tó bá ní ẹ káàárọ̀ kò wò ta wò kò wò bí àárọ̀ ti ilẹ̀ tí mọ́ ni. Ó wá ń gbọ̀n. Jọ kí ni assurance pé ẹni ó nífẹ̀ẹ́?
Gbogbo nǹkan tí mo ṣe láyé mi, business wa, ilé tá à ń gbé, everything àjọjọ ń ṣe ni. Mo mọ̀ dáadáa, mo mọ̀ pé ó love mi ni o. Ẹ wo, tí anybody bá tiẹ̀ máa ṣe ṣìnà pẹ̀lú ẹ̀, tó wáyé kó jẹ́ ìdí ọ̀tí eléyìí ló máa ṣe ṣìnà pẹ̀lú ẹ̀. Ẹ́ ah, lẹ́gbẹ̀ẹ́ imú mi.
Nǹkan tó ṣe ń gbà yín nìyẹn. Ọ̀dẹ̀ nìyẹn. Tẹ́lẹ̀ bọ̀dẹ̀ bá máa jẹ́ yín ṣé yẹ kó jẹ́ ni? Jọta ni ò bá wá jẹ́? Ṣọ́kùnrin ni kó jẹ́ ni. Ṣọ́kùnrin ni kó jẹ́.
Ọ̀rẹ́ mi.
Ẹlẹ́sìn. Jọ business tó ń sọ yìí, ta ló lówó tó wà ń bẹ̀?
Èmi ni mo ní because I'm opportune to put the money on the table. Tó bá yẹ pé owó èlò wà.
Àlọ́ ò gbọ́n rárá. Ìwọ ń kówó fọkùnrin. Òun kówó fọkùnrin. Ó dáa, owó tó tún kó fún yẹn, á tún fi bẹ́ẹ̀ lómi, á tún fi bẹ́ẹ̀ lómi ṣe. Obìnrin mi tó tún dájú ẹ láti fi bá ṣe. Ó wá lè kówó fọkùnrin. Ọ̀rọ̀ ọkùnrin ló ń ṣe báyìí. Ọkùnrin olórí burúkú ayé àtọ̀hún ni wọn. Wọn ò láyé tó dára rárá. Tó bá sọ pé àwọn onífẹ̀ẹ́, irọ́ náà pa. Àwọn bíi mẹ́jọ ló máa ti sọ pé àwọn onífẹ̀ẹ́. Nǹkan tó fẹ́ ṣe náà fẹ́ ṣe. Ó wá ń jà nítorí ọkùnrin. Jọ nítorí Ọlọ́run mo fi bẹ̀ẹ́ o. Sórí iṣẹ́ tiẹ̀ ni kò gbájúmọ́. Kò fi sílẹ̀ kó máa ṣe oṣù tó fẹ́ ṣe nǹkan tó wá ṣe ń lé ayé wọn nìyẹn. Bó ṣe lọ lọ́run ti táàpù lára pé ṣìnà náà máa ṣe. Kò dẹ̀ sí nǹkan tá fẹ́ gbé kúrò. Á lè ṣe nǹkan sí. Wọ́n jẹ́ kó yé mi ni. Kọ́ nífẹ̀ẹ́ báyìí wọ́n á ṣe ṣìnà. Kọ́ máa pọ́n ẹ lábàá wọ́n á ṣe ṣìnà. Wọ́n fi dá wọn ni, wọ́n fi rán wọn ni, kò sí nǹkan tó lè ṣe sí. So kò gbá kámú fọlọ́run. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ so kí ni wọ́n feel like? Kí ló ń feel like?
Àti ẹ máa wò ó, jẹ́jẹ́ mi mo jókòó yìí, ọmọkùnrin yẹn wá fi ara ẹ̀ bẹ́, ó ń yínlẹ̀ báyìí nípa àfi kí n fóun.
Mi ò bí ẹlẹ́jọ́. Jọ mi ì bí ẹlẹ́jọ́. Boyfriend sọ pé wà nílùú òyìnbó, kí ló ṣẹlẹ̀ sí?
Ìyẹn sì wà ń bẹ̀, ó ń wáwé ìgbèlú lọ́wọ́. Bó lòun ò ní pẹ́ dé, mo ṣe ní kí n máa fi bọ̀bọ́ yìí pass time, mo kàn manage ẹ ní o.
Ẹ lè jẹ́ kó dé. Òṣì tẹ́ ń ṣe igan lè jẹ́, ẹ lè jẹ́ kó dé. Àdúrà yóò ní gbàgbé kó dé. Wọ́n fẹ́ pass time, o ò rí bí pass time sí ibi tó yẹ kó pass time, ọkọ ọlọ́kọ ló fi ń pass time. Tí boyfriend tiẹ̀ dẹ̀ wà nílùú òyìnbó, o ò lè gbàdúrà kó dé torí pass time ẹ̀ máa máa dùn mọ́ ẹni. Kí ló dé? Ẹ dẹ̀ wẹ́lómi kẹlẹ́ fẹ́. Ó ṣe pé ọkọ ọlọ́kọ lè máa ranjú mọ́. Ẹ lè má jẹ́ kó bú obìnrin náà. Ó ṣe wọ́n pẹ́ síwájú. Ó ní boyfriend ti tiẹ̀, kó bá lè fi kó fẹ́ pass time, lọ pass time níwájú kó fọkọ lọ́kọ sílẹ̀. Tó bá yá, ẹni wọ́n ń sà sí yín, wọ́n ń ṣògùn sí yín, tá náà bá pàdé òṣèyìn. Ṣé ìmọ̀ bí tó ti bẹ̀rẹ̀ ni? Ẹ mọ̀ náà. Ẹ wá jókòó òṣì, ẹ wá ń jà nítorí ọkùnrin. Mo ti ẹ̀yẹ́ ìtì láyé mi. Kí n máa gbọ́ pé yàn ń jà nítorí ọkùnrin. Ọkùnrin. Tí ọkùnrin ṣe tán jà torí àwọn olórí burúkú bá ṣàǹfààní. Wèrè ní wọ́n wọ́n. Kò sọ̀rọ̀ rẹ lẹ́nu wọn. Bó bá ń tòsí ẹ lọ́wọ́ irọ́ náà ń pa. Nǹkan tó fẹ́ ní wọ́n fẹ́ rí tó má ti tán ti tán nìyẹn. Wọn ò láyé tó dáa, wọn ò lè kú síbi táṣọ wọn wà. Irọ́ ti pọ̀jù fún wọn. Ọmọ bíi obìnrin máa jókòó ti báyìí ni. Lọ́rọ̀ ọkùnrin dé lecture ni. Tó lórí burúkú ni mo mọ̀ wọn dáadáa. When you see them, you know them. Irọ́ ti bà ayé wọn jẹ́. Ó Ó kò kí èèyàn má kọ̀ ṣe pé jù nítorí ọ̀nà ìbọkùnrin. Àmọ́ ọgbọ́n tẹ́ máa lò fún wèrè yẹn, èmi akọyin kò ní ṣerú ẹ̀ mọ́.
Yeah, so gbogbo nǹkan tí màá ṣe for the week, for the month, òun ló máa keep record ẹ̀, á lè máa rán mi létí.
Okay.
You understand?
Okay.
Ìgbà míì gan lè gbé calls mi. You know, iṣẹ́ tí PA bá yẹ kó ṣe ṣá, òun la máa ṣe.
Oh. Mm.
Yeah, so and meet my wife.
Ah, madam.
Ẹ̀mí mi nìyẹn. Gbogbo nǹkan tí mo ní láyé mi nìyẹn.
Ah, babe, stop, Joe.
My joy.
Uh-uh.
The gift from God to me.
Babe, stop, Joe.
Let me tell him now.
You know where he knows, you can see it, Joe. Mm-hmm.
Okay.
Ẹ ra ma.
All right, ṣé wàá pa? Kí lorúkọ yín?
Orúkọ mi ọdún ńlá ni.
Oh, nice to meet you.
Yeah.
Ẹ tọ́jú ọkọ mi dáadáa o.
So,
My husband is a very wonderful man. He's nice, he's caring, and he's a perfect man.
Ṣé o ti rí o dẹ̀ fẹ́ kí mi sọ tiẹ̀?
No, Joe.
I will do my best, ma.
All right.
So gbogbo ìgbésí ayé mi ni ó máa wà lọ́wọ́ ẹ̀ báyìí, okay? Ó ti mọ gbogbo ẹ̀ níbi iṣẹ́. Ilé náà ló ti wá mọ̀ yìí, you understand? So ọ̀dọ̀ wa ló máa máa gbé.
Okay, then.
So guest room yẹn, ẹ máa bá mi clear fún, okay?
Okay. Okay, darling. Ẹ jẹ́ sáré lọ ṣe nǹkan.
No, kò ń ṣe ní. Báwo la ṣe máa calculate ẹ̀ tó máa pé? Èyí ní 28 on the first ló máa bẹ̀rẹ̀.
Ah, ah, baby, bàbá Ìjẹ̀bú ni ẹ wá ṣá máa ṣe kán sí ṣá.
Ó ṣe mo ní. Kó má bàa dàrú ni. Ó kàn ní láti wá mọ̀ ẹ́ ni.
Okay, no problem. All right, all right.
So that's my family. Ó ti débi iṣẹ́, ó ti rí gbogbo ẹ̀, ó ti délé, that's it.
Ẹ ṣeun.
So any other thing tó bá fẹ́ mọ̀, ìjọ torí Ọlọ́run PA, iṣẹ́ PA ṣe pàtàkì. Gbogbo nǹkan gbèsè ayé mi ló máa mọ̀. You need to be careful gẹ́gẹ́ bí mo ṣe sọ.
All right.
Ṣùgbọ́n.
Mo gbọ́ sir.
Aha.
Mm-hmm. You are welcome. This is your home. Mm-hmm.
Ẹ ṣé o.
Auntie, tẹ́ bá rí bọ̀bọ̀ yìí, he's very cultured, very smart. Tẹ́ bá rí bó ṣe máa ń wò, skin ẹ̀ báyìí ṣe ló dúdú tó ń glow. Ó wá gawo straight, ẹ̀yìn ojú ẹ̀gàn lásán is very, very white and bright. Hey! Most times tẹ́ bá rí tó bá jí làárọ̀ báyìí, máa kọ́ máa wò pé wow. Ó máa ń dúró, máa ń nà tán ni. Tẹ́ bá rí tẹ́ bá wò pé ah, ọmọkùnrin ti tán.
Bímpé, ṣé kò sí? Torí àpọ́nlé ẹ̀ yìí pọ̀ o. Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò?
Kò sí nǹkan tẹ́ ẹ̀rọ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bọ̀bọ̀ yẹn wà smart náà ni.
Anyway, sórí bó ṣe ń sọ̀rọ̀ títí ẹ lọ, èmi ò bẹ́ ro bó ṣe ń ròyìn, àmọ́ èmi ti rọ́gbọ́n tí mo fẹ́ ṣe báyìí. Sórí PA tó ń sọ yẹn, òun la máa lò fọ́fọ́ ẹ̀ tá máa fi mọ̀.
Àti bá lè ṣe máa fi pí ìmọ̀kọ mi.
Mo mọ̀ kí mi gbọ́n jù wọ̀ lọ, ìwọ ṣáà pè Fèmí pé a fẹ́ rí wọn. Tán bá débí, àá bá wọn sọ̀rọ̀, wọn á dẹ̀ gbọ́.
Okay.
So calm, it's so kinní kan, so.
Àwẹ̀ máa ṣọ́ra wùwà. Èyí àwẹ̀ máa ṣọ́ra wùwà.
Ẹ kúlé o.
Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́.
Ah, bọ́dá mi, báwo ni?
Ẹ káàbọ̀.
How are you?
Ẹ káàbọ̀.
Ṣé o ti jẹun?
Ah, mo ti jẹun. Mo kàn ní clean up ni.
Ok, ẹ ó dà bẹ́ẹ̀. Ìgbà wa ni Jídé ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́?
Ah, wọ́n ti ní màá bọ̀ lọ́la. Wọ́n ní màá bọ̀ lọ́la bẹ́ẹ̀.
Ṣé wọ́n dẹ̀ ti fi nǹkan tó máa máa ṣe wọ́n?
Ah, bẹ́ẹ̀ ni wọ́n ti fún mi every data tí mo need. In fact, mo ṣe máa receive call wọn and the time tí mi ò ní gbé call. So wọ́n ti jẹ́ kí n mọ̀. Everything is settled, sir.
Ó dà bẹ́ẹ̀. This is my advice for you. Iṣẹ́ ló fẹ́ lọ ṣe ń bẹ̀. Iṣẹ́ tó fẹ́ lọ ṣe ni kó bá lọ. Ibi tí wọ́n bá ní kó jókòó sí, ibẹ̀ ni kó jókòó sí o. Má wá nǹkan tí ò sọnù kiri o. O ti gbọ́ mi? Má wá nǹkan tí ò sọnù kiri. Ó dẹ̀ mọ̀ pé èèyàn láti wà careful láti ṣe PA fún ẹni tó bá ti marry. Ó ti yẹ ìyàwó wọn, nǹkan tó bá sọ, òun náà ni kò ṣe. Má gbó lẹ́nu o. Má gbó ìyàwó ẹ lẹ́nu tó bá fẹ́ kí iṣẹ́ tán. Then, mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tó dáa. Ayọ̀ ló máa mú bọ̀ bẹ́ẹ̀. Ó ti yẹ. Má bà mí lójú jẹ́ ń bẹ̀ o. O ti gbọ́? Ọmọ yẹn ọmọ kékeré ni. A dẹ̀ wòra wa lójú rí látijọ́ ta ti mọ́ra wa. Kó máa jẹ́ time tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ló máa fa ọ̀wọ́ sí mi lọ́rùn. Mo ń ṣe ẹni àbùkù, ẹni àpọ́nlé ni mí o.
Ah, èmi náà ní báyìí lójú jẹ́ ń bẹ́ẹ̀ máa ṣe dáadáa.
Tẹ́ ẹ lọ bàjẹ́. O ti gbọ́? Lọ bàjẹ́. Ta ló wà nílé?
Ah, èmi nìkan náà ni.
Ok, ó dà bẹ́ẹ̀. Bá ń bu omi wá sí ibi.
All right, sir. Ẹ káàbọ̀.
Ok.
Àwẹ̀ máa ṣọ́ra wùwà. Èyí àwẹ̀ máa ṣọ́ra wùwà. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ń kú. Abèlè ń tà sí ọ̀pọ̀lọ́ tó mọ́ra ẹ̀.
Má worry, jókòó, jókòó, jókòó.
Yes ma.
A fẹ́ gbéṣẹ́ fún ẹ. Èmi àti àbúrò mi fẹ́ gbéṣẹ́ fún ẹ. Wọ́n ní ọkọ àbúrò mi yìí, wọ́n ní ó ń ṣe ṣìnà. Wọ́n ní ní o, èmi ò ká mú rí o. A wá fẹ́ kó o bá wa mú. Bó ṣe ń rìn, bó ṣe ń jẹ, àwọn obìnrin tó ń gbé, kódà kó jẹ́ ẹ̀kan tó jẹ́ constant ẹ̀. Ìwọ ṣáà ti fáwa ní fact, kò dẹ̀ bá wa mú báyìí. Kò wá sọ fáwa. Very simple. Kò dẹ̀ ní price ẹ̀, anything tó bá fẹ́, already àti ṣe.
Ai madam, tí n bá gbọ́ yín dáadáa ń sìn, ẹ fẹ́ mú ọ̀gá báyìí, gbogbo movement wọn. Ok, kí n dẹ̀ tún name price nǹkan tí n bá fẹ́. Dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ fún mi little bit time kí n lọ fìrò dáadáa. Láìpẹ́ máa get back sí yín.
Ah, ah, little time láti lọ ṣe kí ni?
Ah ah. Ó lóun fẹ́ lọ rò. Ó tiẹ̀ yé mi o, ọmọ àgbà nìyẹn. Èmi understand iṣẹ́ yìí náà lè díẹ̀ lọ rò, ṣùgbọ́n àmọ́ kò rò sí dáadáa.
Yeah. Okay. Get a nice day, ma.
Ó ṣe pé mo pè ó dá mi lóhùn. Ọlọ́run àkẹ́ ó ṣe gan.
Hey, but sis, kí ló fẹ́ lọ rò now? Like, what was he feeling like?
Kí ló tí o lè think about it? Hey.
Ìfẹ́ mi, ká ní pé inú ṣe ń rí bí igbá ni, mi ò bá ní kí n la inú mi fún ẹ, kò rí bí o ṣe rí. Gbogbo inú mi pátápátá kò sí kan méjì tó wà ń bẹ ju ìfẹ́ ẹ lọ. Ọ̀rẹ́ ni mo fi gbogbo ọjọ́ ayé mi rò. Wo bí bíbí, mo nífẹ̀ẹ́ débi pé gbogbo bí obìnrin ṣe ń bá mi sọ̀rọ̀ pé àwọn fẹ́ fẹ́ mi, àwọn fẹ́ wà pẹ̀lú mi, àwọn míì ń bẹ̀ mí pé wọ́n fẹ́ bímọ jọ mí, káwọn tiẹ̀ ní kán tiẹ̀ ní irú mi lẹ́gbẹ̀ẹ́, but mo no náà ni mò ń sọ fún gbogbo wọn.
Olórí burúkú làwọn obìnrin tó ń wá tó ń sọ fún wọn pé ò ṣe yẹn. Torí tí kì bá ṣe pé wèrè ni wọ́n ni, wọn ò ní máa sọ wípé àwọn fẹ́ bímọ tó jọ ẹ́. Wo gbogbo yẹn ò kàn mí o. Wọ́n fẹ́ bímọ tó jọ ẹ́ o, wọ́n bímọ tó jọ ẹ́ o. Nǹkan tí mo fẹ́ báyìí báyìí, tó bá mọ̀ wípé ó sì fẹ́ kí n máa fẹ́ ẹ, tó bá mọ̀ wípé ó sì fẹ́ kí n máa pìtì ẹ, kí n dúró tì ẹ, lọlé wèrè yẹn kúrò lé. Wèrè dìgbòlugi tó wá sí inú ilé mi tó wá embarrass mi yẹn, lọlé kúrò lé, kókó gbogbo ẹrù ẹ̀ kó máa lọ.
Ṣé kí n lè kúrò lé ló fẹ́?
Lọlé kúrò lé.
Ẹ wo bí ìwọ gan ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ló jẹ́ kí n ṣàlàyé fún ẹ dáadáa. Ọmọ tó ń wo yẹn àtijọ́ tó ti ń fi rẹ̀ ń bẹ̀ mí pé ẹ kóun tiẹ̀ wá sílé mi, kóun bá mi túlé ṣe, kóun bá mi fọbọ́, kóun bá mi ṣe gbogbo ẹ̀. Oyè tí mo ti lé títí títí ìgbà tí mo pé wàhálà ẹ̀ pọ̀ jù ni mo rò pé kìkì tí ẹ gbà sílé kó máa bá mi túlé ṣe.
Mi fẹ́ ọmọ ọ̀dọ̀, tí n bá fẹ́ ọmọ ọ̀dọ̀ máa lọ kú tọ́ ní màá lọ mú kàn. Ọmọbìnrin tó wà nínú ilé ẹ̀ yẹn, lọlé kúrò lé, kó dẹ̀ má dà lọ, kókó ẹrù ẹ̀ dání ni, kó má padà wá mọ́.
Tó bá ti jẹ́ pé kò tó fẹ́ nìyẹn, ìyẹn easy fún mi láti ṣe. Ṣebí kì í ti délé ǹsìn kì í ti lè kúrò lé mi ni ẹ máa ṣe.
Lọlé kúrò lé, lọlé kúrò lé.
Bọ̀ ìwọ náà jọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ kí lè rí àmì ìdánilójú pé o gbà mí tọwọ́ tẹsẹ̀, ó dẹ̀ nígbàgbọ́ pé mo nífẹ̀ẹ́ ọ̀gbìn.
Ọ́ọ̀gì kí ni? Ọ́ọ̀gì kí ni? Assignment kan mo ṣe gbé fún ẹ̀ sínsìn ò tí ì yanjú ẹ̀, o tún fẹ́ kí n hug ẹ̀. Tó bá mọ̀ wípé o fẹ́ kí n hug ẹ̀, àbí o fẹ́ kí n sì máa fẹ́ ẹ, lọ́lọ́mọbìnrin yẹn kúrò lé kó padà wá.
Pé kí lè kúrò lé ẹ máa lè kúrò lé, mo ò lè fẹ́.
Lọlé kúrò lé fẹ́.
Àkọsẹ̀jáyé mi ti sọ pé mo ò lè fẹ́ obìnrin pupa.
Ṣé ló wá wá dé díẹ̀?
Òun ló fi rẹ̀ ń bẹ̀ mí náà.
Ó wá fi ra ẹ̀bẹ̀ yín.
Yeah.
Ó fi ra ẹ̀bẹ̀ o. Ìwọ ló fi ara títí ẹ̀bẹ̀ o. Ẹ̀mí méjèèjì jọ fara yín bẹ̀rẹ̀ yín o. Lọlé kúrò ní tó mọ̀ èpò sì fẹ́ máa fẹ́ mi. Lọlé kúrò nínú ilé ni mo sọ fún ẹ.
Okay, you know what, baby? Tí bá délé ńsìn, máa lè kúrò lé.
Lọlé kúrò nílé.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Màá pè ẹ́ sìn.
Mo ti gbọ́.
Jẹ́ lọ lé.
Lọlé kúrò nílé.
Màá pè ẹ́ sìn.
Lọlé gbogbo ẹrù ẹ̀ ní kókó o.
Hey,
Ṣé o ti fetí ara ẹ gbọ́ báyìí? Ṣèbí wọn náà ti fetí ara ẹ gbọ́ báyìí?
as in,
Àwọn ọkùnrin lẹ́lẹ́bẹ̀ẹ́.
you know what saddened me most?
Kí ni?
This stupid guy. Òun ló máa gbé Bible tó máa bóra ẹ̀ sí wòwò pé tóun bá rí obìnrin mi, tóun bá gún rí obìnrin mi, àbí tóun rí ìhòòhò obìnrin mi lẹ́yìn mi, kí mọ́tò pa òun, tóun bá fún kóun má jì í, ó máa gbé rẹ̀ gégùn àwọn ègún ńláńlá.
Ó búra. Epo búra. Kí ni kọ́lọ̀ kọ́pù yìí?
This is blue.
Blue ni kọ́lọ̀ yìí. Wà láì kò ṣe blue.
Kọ́ọ̀pù yìí.
O ṣe máa lélẹ̀ wo jẹ́ ká gbé tí kọ́ọ̀pù sẹ́gbẹ̀ẹ́ ṣe máa lélẹ̀ òṣèlú.
Colour red ní kọ́ọ̀pù yìí, òwò dáadáa ni. Ìtàn bọ̀dá kan ni mo fẹ́ sọ fún ẹ, bọ̀dá Tọ́pẹ́ lórúkọ ẹ̀, mo fi sọ́ni bò láṣìírí. Wo dáadáa, wo kọ́ọ̀pù yìí dáadáa, colour kí ni?
Ilé ò ní sẹ́.
Àní red ní kọ́ọ̀pù yìí, aṣọ ìṣeré ni.
Wọ́n ṣe sọ pé rẹ́ẹ̀dì lélẹ̀ ṣojú ń dùn.
Wàláì tàláì, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, colour red kọ́ lè.
Ó lè serious. Wo gbé kọ́ọ̀pù wa, kì í ṣọ̀rọ̀ kọ́lọ̀ là ń sọ.
Torí bó ṣe ń sọ fún ẹ pé colour red nìyẹn, ìwọ blue ló máa rí. Red nìkan làwọn bọ̀dá ilẹ̀ wọ́n lè búra kú. Tó ń bá ń búra fún ẹ báyìí, wọ́n lè lọ sí ìdí oògùn kọ́ lọ búra ẹ pé bó ṣe wà kọ́ lọ black yẹn.
Kí wọn náà mọ̀ pé tí yóò kì bá ṣe pé mo ti rí bí àbí solid evidence tó back gbogbo act mi up, mi ò kàn lè dédé wá confront ẹ bẹ́ẹ̀ yẹn náà, nítorí pé gbogbo nǹkan tó ti ń sọ mo ti rò pé okay fine, tó má rí la wà, nǹkan tí mo fi wá confront ẹ nìyẹn náà.
Àwọn ọkùnrin tó máa ń búra pé kí ṣọ̀pọ̀nà pa wọ́n, lọ wádìí wọn dáadáa, ṣọ̀pọ̀nà ti pa àwọn òbí ẹ̀ nìyẹn.
No, kò kí ń ṣe yẹn lásán o, as in pé tóun bá rí obìnrin míì, tí òun bá rí obìnrin míì, àbí òun gbọ́ ọ̀rọ̀ obìnrin míì, àbí òun ti ẹ̀kẹ́nu sí obìnrin míì, kí àwọn òbí òun kan kú dànù, kí mọ́tò pa wọ́n, kí gbogbo generation òun kó parẹ́.
Kẹ́mi ẹ ọkùnrin wo làwọn òbí ẹ̀ máa wà láyé ló máa fẹ́ ní àwọn ẹni ẹlẹ́ni gégùn tó ṣe ń búra fún ẹ pé kí mọ́tò lọ pa àwọn òbí ẹ̀ kú, mọ́tò làwọn òbí ẹ̀ kú. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n sọ pé òun ò ní rí òun obìnrin mi. Àwọn obìnrin tó lè báṣọ lè má bọ́ṣọ sórí òun wọn ni. Ẹ̀ṣẹ́ tí yóò bá bọ́ṣọ sórí òun ẹ̀ ló lè paná, ó lè jalẹ̀, ó lè má lo dé. Kí ló wá ń sọ yìí ní pé kéèyàn má rí irú obìnrin, kéèyàn búra. Ní sùúrù, ṣé afẹ́ ní òòfà ẹ̀ ni? Àbí kí ni nǹkan gan náà tó ń wá lára ẹ̀ tí ò rí tó fi wá bá èmi? Kí ni nǹkan tó yàtọ̀ nínú èmi àti apart from the fact pé èmi lọ́yàn ju ẹ lọ, mo dẹ̀ tún dúdú ju ẹ lọ, èmi pákéjì ni. Ìwọ náà wò, ṣéyàn máa múra bó ṣe múra ẹ̀, kọkùnrin mi má gbéṣẹ́ kọjá lẹ́yìn ẹ̀? Wàláì wọ́n á búra fún ẹ. Irú yìí náà lọ ń búra fún tẹ̀dẹ̀ máa gbàgbọ́. Wọ́n bó ṣe kọ́ gbogbo ẹ̀ kó rókè gédé okọ̀ dúdú, ò tiẹ̀ lè flaunt ẹ̀, kó tiẹ̀ tó asset kó.
Ṣó nígbà tí mo bá rí òwò kó tó di pé ó rí i pé mo wà ókè ní ṣe bí tó bá kèmí àtẹ̀ sínú ilé náà wọn bí mo ṣe rí. Gbogbo nǹkan tí mo fi tí mi gbọ́ yẹn, ṣóun ló sọ ṣá?
Ẹ̀ òun ló sọ.
Mo máa tì mí, ó ní kó tì mí jáde lórí ó máa tì mí bọ́ta.
Irọ́, kò ní tí ẹ̀ jáde máa lé ẹnu Ọyọ ìgànnà ó ti lọ. Ẹ ká wá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà, tí kì bá ṣe pé ọ̀bọ̀bọ̀ yẹn ó yọ olóyún burúkú ní aspect tiẹ̀.
Àbí
Mo ti sọ fún pé kó lọ lé ẹ, kó lè máa lé ẹ kó lè. Ah, officially bó ṣe wà yóò lọ́kọ̀ lọ change the status ẹ̀, single single and searching ni o, má lo single nìkan o. Ó máa lé ẹ kúrò ńlé. Mo ṣe kí bóyá mò ń pòkọ̀ bànújẹ́ fún ẹ, ó máa lé ẹ bọ́ta, ó ò lọ́kọ mọ́.
ó ti yé mi, ó ti yé mi. Ẹ jẹ́ lọ kẹ́rù mi. Mo ti mọ̀ pé mi ò ilé ṣe ní ọkọ̀ wá lélẹ̀.
Níbo ló wá fẹ́ kó lọ báyìí?
Mo tún ná bread, ṣebí gbogbo nǹkan tá à ń ti sọ náà lélẹ́yìí.
Ah, ṣé ìwájú ọkọ ni inú ẹgbẹ́
Ṣebí nǹkan tó sọ náà lélẹ́yìí.
Àǹtí Àlímọ́, ìjẹ́ ìwà rẹ̀ mọ́, àbò kan ṣe ẹni a ò ní òwú bùrọ̀dá
ìṣe mi ṣá.
Dúró, ibo ló bọ̀? Ibo ló ti ń bọ̀?
ọ̀gíní, ohun ànílànà ní.
And ibo ló believe kò ń lọ?
Why you dey do anyhow?
O fẹ́ wọnú ilé àbí? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ibi tó ti ń bọ̀ yẹn, ibẹ̀ ló máa padà sí. Over 5 hours ni mo ti wà nulẹ̀. Ó ti yé, mo rí yàn bá sọ̀rọ̀, mo ráyè wọnú ilé, ó dẹ̀ tilẹ̀kùn ilé, mo dẹ̀ jáde lọ, ó dẹ̀ kí ẹ̀ pé bí mo máa wálé láti wá jẹun. Ó dẹ̀ mọ̀ pé mo ní ọ́sà. Ókè, ó fẹ́ pa mí àbí? Ó fẹ́ pa mí kó lè wáyé jogún gbogbo nǹkan tí mo ti fi àwọn ayé mi tí mo fi ṣiṣẹ́ fún. Kò sáyè fún ẹ. Àṣírí ẹ ti tú báyìí àti wífò adìyẹ. Ó ti yẹ. Sórí bí mo ṣe ń wú ẹ yìí, mo fi Ọlọ́run bá tó dá ẹ sí ayé, mo fi bẹ̀ ẹ́ lọ báyìí. Kó wọnú ilé, kó dẹ̀ kó gbogbo nǹkan tó bá kéré nu ẹrù ẹ pátápátá kó kó kúrò nílé mi. Ó ti yẹn sìn. Èmọ̀ bá àsìkò tájọ lò láàárín mi àtẹ náà, ó ti tó. O get me sìn, jọ mo fi Ọlọ́run bá bẹ̀. Just go inside and pack your load. Ó yẹ, dẹ̀ má kó kọjá nǹkan tó kó wọnú ilé mi o.
You are sick. Wèrè dẹ̀ mú, ó dẹ̀ mú gbogbo ẹjọ́, ó dẹ̀ dá sílẹ̀, ó dẹ̀ dọ̀ gbogbogbogbogbò. Wèrè, mo mọ̀rú ẹ̀, mo mọ̀rú yìí. Tẹ bá ti rí ìdí tuntun báyìí, èyí tẹ ti ń rí tẹ́lẹ̀ yẹn kò ní ìtumọ̀ lójú yín mọ́. Ṣèbọ́kùnrin ni, tẹ bá ti lè bẹ̀rẹ̀ orí burúkú yín báyìí, ẹ máa wá excuse, àwọn flimsy excuses tí ò ní ìtumọ̀, àwọn excuses pé o ti rí tó ti overlook tẹ́lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ẹ máa pọ́nlé, ẹ máa dán ni. Wèrè, kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀. Àṣírí ẹ ti tú, àṣírí ẹ ti tú. Ṣebí ìtàn rẹ̀ dì mọ́ ni, àbí wọ́n ní kó lọ dẹrù mi síta? Kò sí nǹkan kan tó ń dánwò tí mi ò mọ̀. Èmi náà wálé wá kẹrù mi ni kẹ́ tó dẹjọ́ lé ọ̀dẹ̀ fàwọ́rajà. Gbogbo bó ṣe dúró náà, láti ibi tó ti dúró débi tó dúró, èmi náà ni mo wà lẹ́yìn ẹ̀. Àwa wí tán, oníkẹ́mi kẹrù mi bọ́ta inú ilé ọ̀dà ṣé lè lélẹ̀. Mo mọ̀rú yìí, ìwọ ebi ẹ máa pa ẹ́.
Máa lọ, èmi ò ṣe mọ́.
Ọdún sórí advice tí mo lè fún ẹ ni wípé
Because mi rí irú married woman bẹ́ẹ̀ yẹn tó máa sọ̀rọ̀ adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tó máa accept o.
Ah, èmi náà ti ń rò bẹ́ẹ̀.
Ìwọ náà rò, married woman. Kí ló tó wá lára ọkùnrin tọkọ ẹ̀ ò ní? Ọkọ ẹ̀ handsome, ọkọ ẹ̀ lówó lọ́wọ́, ọkọ ẹ̀ ṣe rí mọ́ni, ọkọ ẹ̀ tó kàwé, ọkọ ẹ̀ tún níṣẹ́ gidi lápá. Ẹjọ́, you tell me. Ó wá dé pé nítorí pé ọkọ òun jẹ́ total package, kó má bẹ̀rẹ̀ sí ní ṣe ṣojú ṣoṣooṣù kó ló máa ṣọ́ kiri. And rántí o, ọdún sórí àwọn obìnrin bá ṣe dá nìyí o, aburú gidi gan.
Ẹ burú lóòótọ́.
O kò ìdílé lọ bá kó sọ pé no, you're not doing it. Ṣàlàyé fún bó ṣe sọ fún ẹ wípé o fún ní two conditions láti ṣe nǹkan tó ní kò ṣe. Àwa bí ẹ àní kí ni àwọn conditions ẹ, wà ní ṣàlàyé fún wà ní nothing goes for nothing. Ó máa faradi ni, ó ṣeé ṣe kó má understand ẹ, kó bí pé kí ló nígbà ó máa faradi. Wàá sọ fún pé wá ìwà tiẹ̀ kó tó lè jẹ́ iṣẹ́ tó ní kó jẹ́ fún ẹ̀ láti jọ máa fàyà lùyà, òun láti bàbá lájọṣepọ̀ regularly per information ni o. Kò tó tán síbẹ̀, wàá wá sọ fún pé every week kó máa fún ẹ ní ₦100,000.
Ó yẹ kí yẹn lè sá o. Because ẹ̀rù máa yẹn bà mí.
Òun gbá kọ́kọ́ pé kí la gbé kílẹ̀ jù lórí kíni ₦100,000 kóun tún fara di lórí pé òun fẹ́ máa ṣọ́kọ òun kó máa bóun ṣọ́kọ òun.
Àbí? Àbẹ́.
Mo guarantee ẹ. Ẹ wá ọdún ṣó ti ṣàlàyé fún bọ̀dá mi?
Ah, mo ò lè sọ fún wọn. Tí n bá sọ fún wọn, máa escalate issue yẹn ni. Wọ́n máa turn gbogbo ilé upside down. Ṣe pé torí pé ẹ̀yin obìnrin nísìn, ẹ bẹ́ẹ̀ fọpọlọ gbé kalẹ̀, tẹ́ fi ẹyin tútù tẹ́ fi bá mi gbé kalẹ̀. Ó jẹ́ kọ́kàn tèmi náà lè ń sìn. Ṣe understand? Bẹ́ẹ̀ sọ ìmọ̀ yìí máa ṣe. Ẹ sọ pé tí màá ti sọ ilé fún nísìn, ó máa lè sáré gbà bẹ́ẹ̀ ni.
Ó máa gbà
Gbá kí ni? Irú gbàkúgbà wo nìyẹn? No, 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 kí ló rò ná? Ah, torí pé mo ní kó bá mi ṣọ́kọ mi, màá fún ẹ ní anything. O lè ní pé kémi àti ẹjọ́, I can't even think about it. Is that not crazy? Are you mad?
Madam, I'm sorry.
Kí má bínú. No, kí ló sún ẹ náà? Kí ló tó èrò ọkọ bẹ́ẹ̀? Báwo ló ṣe phantom pé èmi àti ẹ tiẹ̀ lè lẹ́nìtìn papọ̀? Tell me, what were you thinking? Ah, ṣé mo jọ salt lójú ẹ ni? Hey, Ọlọ́run máa gbà mí o. Eh? Ah, please get out jọ. Ó tún wò mí. Ah ah, irú wọ́n sí èmi. Hey, ó ga o. Ha. Okay.
Ó máa ṣe ni.
Ah, àǹtí mi ò lè ṣe o. Ah, mi ò tẹ̀lé picture pé bọ̀bọ̀ yẹn máa fọwọ́ kàn mí lára. It's crazy, ó dirty gan.
Bí n pé ọ̀rẹ́ yé mi, ṣé bí àwa là ń wá nǹkan? Ó máa play along pẹ̀lú ẹ̀ ni.
Ah. Ah, bọ̀bọ̀ yẹn máa fọwọ́ kàn mí. Báwo mo ṣe, mi ò lè ṣe é, mi ò lè ṣe é.
Wo bí n pé I understand you, but o ní choice.
Ah.
Ìwọ ló ń wá fact now, so òun láti ṣe. Wo gbọ́ mi, sórí nǹkan márùn-ún báyìí náà fi ń mú ọkùnrin, gbogbo ọwọ́ mi dẹ̀ ló wà. Fílẹ̀ ṣé bí pa ni òun ló fẹ́ fún wa ní fact, jẹ́ kó mú fact wá. Tó bá ṣe ń mú fact dé báyìí, ó máa kú ni. Bẹ́ẹ̀ ni, á tú àṣírí tiwa, àṣírí wa ò lè tú, wọn máa bò ní. Ìyẹn ti kéré sí nọ́mbà jù gbàgbé. Ọ̀ káṣírí ọkọ tí ṣáà ti tú sáwa lọ́wọ́ ló bá tán. Ó ti kéré jù nǹkan táwa pẹ̀lú yẹn pa ọ̀ọ̀ ó yé mi, gbogbo ẹ yé mi sẹ́ ẹ̀.
Ah. Ah. Ah.
Wo díjú ṣe ni o, díjú ṣe. Kò sí big deal, kí ló fi ń ṣèyàn lẹ́yìn ká sùn ká jí? Ọ̀ọ̀ lákọ́ ló máa wà. Tó ti yẹ ọwọ́ ẹ̀rẹ̀ tó bá ti wọlé ni ìwọ ni kò play along pẹ̀lú ẹ̀, kò jẹ́ kí gbogbo ẹ̀ kó prem.
Ẹni tá a bá fi ìjòyà òdì, ó yẹ kó lè gbẹ́dìyẹ.
ọdún ọ̀rẹ́ òye mi, ṣé bí ọ̀tá fẹ́ kó ṣẹlẹ̀ náà ń ṣẹlẹ̀? No, because I don't understand you.
Sister, ìmọ̀ kó tó ń bọ́dà mi gan. Àní pé mo sọ fún, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ojú mọ́ mi, ó dẹ̀ sọ pé rárá. Ṣé kò ní ní complications?
Báwo dáadáa, ó likely kó fa a bit of wahala.
Ah, wàhálà yẹn gan jẹ́ ni mi ò fẹ́. Wàhálà yẹn ni mi ò fẹ́. Ó mà tó wá desperate bẹ́ẹ̀ yẹn.
But it was expected, ọdún. Àwa náà kúkú expect kò gbà. Ìmọ̀ràn mi ni pé láti sìn lọ, wàá ṣọ́ra ẹ̀ gidigidi gan around her. Ìyẹn ẹsẹ̀ ìsọ̀rọ̀ sí ẹ. In fact, Try your best to avoid her. Má fún woman yẹn ní any reason láti ṣùmọ̀ ṣáà bínú sí ẹ àbí fẹ́ sọ̀rọ̀ sí ẹ.
Ah, ẹ̀yin sọ ètò jẹ́ kọkàn mi tó le díẹ̀. Ah, you are so lovely.
That's the best thing to do. Now, má kàn dúró síbẹ̀ yẹn. Sórí gbogbo àwọn ẹrù àwọn ọmọ yìí, kókó ń ta ìdí ẹ̀ wá bá mi gbé, wá bá mi gbé gbogbo ẹ̀.
Oh, would you please tell me? 'Cause I don't know who you are. Would you please tell me? 'Cause I wanna know who you are. 'Cause I am so confused. Tell me who you are. I need to know you once again. Ah, Àǹtí Àlímọ́, ǹjẹ́ ìwà rẹ mọ́? Àbò kan ṣe ẹni a ò ní tirẹ̀. Eye, Bùrọ̀dá Ògínní, ohun ànílànà ni. Kí ló dé tó kàn ṣe ẹni a ò gan? Hey, if you want love, oh, make you love, oh. If you don't love, oh, no be by force, oh. Yẹ́rọ mi lẹ́jọ́ mọ́ o. Even when I close my eyes, you should be my vision. 'Cause love is all about trust. Oh, let us live without pretense.
Ibi kì í ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀. Kí ló tó ń sunkún? Kí ló ṣẹlẹ̀?
Ó ti sú mi. Ọ̀rọ̀ àìrọ́mọbí iná ni ó ti sú mi. Kí lè ṣe mí? Kí ni mo ṣe fọ́lọ́? I'm frustrated.
It's alright, darling. It's alright. Okay. But you're not supposed to be crying. Ojú lóru bẹ̀rẹ̀ sí ní sunkún sórí. Wọ́n ní ẹni tí ò bá ti bímọ kò kí ń sùn. Bó ṣe ní kò kí ń sùn kò túmọ̀ sí pé kó jí lóru kó bẹ̀rẹ̀ sí ní sunkún. You to understand? Oh, you are not supposed to be crying. You are supposed to keep trying. Ó yẹ kó jí mi ní pé ọkọ mi, let's try more. Okay? Stop crying. Eh? It's alright. Yeah, my bọ̀, my bọ̀. It's okay. It's okay, yeah. It's okay. Ṣé kó ló yẹ kó sùn àbí kó jẹ́ mi pé ọkọ mi máa bọ̀ kò yẹ ká sùn? Eh? It's alright.
Ó dẹ̀ sọ pé bó ṣe lálàá yẹn ni.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn.
Ẹ ṣé lójú àlá yẹn, o lè describe ẹni tó rí lójú àlá yẹn?
Ah, mi ì mọ̀, mi ì rẹ́ nìkankan. Mi ì mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe rí. Bóyá ọkùnrin ni o, bóyá obìnrin ni o, mi ì mọ̀ bó ṣe rí. Àmọ́ nǹkan tó kàn ń bà mí lẹ́rù ni pé, ah, ṣé mo pàlà mi máa ń ṣẹ? Àti wípé àlá tí mo lá yẹn, ah, àlá yẹn ò dáa rárá.
But mo fẹ́ kó try kó gbìyànjú bóyá onítọ̀hún kọlà ni o, bóyá onírùngbọ̀n, bóyá obìnrin ni, bóyá ọkùnrin ni, bóyá ó dúdú àbó pupa. Try, try, try to regain your memory.
Bí mo ṣe sọ̀rọ̀ pé kí n rí ojú ẹni yẹn tó, mo ṣe wàhálà gan. Àmọ́ mi ì rí ojú ẹni yẹn. Mi ì rí, mi ì rí, mi ì rí.
Hmm? Ah, wọ́ Ọlọ́run, wọ́ Ọlọ́run. Má jẹ́ ká rí ogun ọ̀fọ̀ nínú ilé yìí o.
Àmín o.
Ká má rí ikú ọkùnrin, ká má rí tóbìnrin o.
Ah, àmín Jésù.
Má jẹ́ ká rí nǹkan tí ò dá nínú ilé yìí o. Ikú ọmọdé ni, ikú àgbà ni, k'Ọlọ́run má jẹ́ ká rí o.
Àmín o, àmín Jésù.
Now you be my PA. Make una help me tell am.
Bọ́dé,
Ẹ bá mi sọ fún PA mi.
nǹkan tí mo fẹ́ fún ẹ. So, ṣó ti rí wristwatch ni. Òun ló máa fi carry out gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe.
Rí wristwatch yìí, special wristwatch ni. Ṣó ti rí kámẹ́rà? Ó ní video recording. Eléyìí ló fi máa tó bá ti tẹ eléyìí, audio lélẹ́yìí, máa record audio. Ṣó ti yẹ? Now, wàá wò bí normal wristwatch. Tó bá ti fẹ́ record video, kọ́ra tẹ bíbá. Iṣẹ́ tó gbà yìí.
Jẹ́ ń bójú dànù báyìí.
Ọ̀gá ẹ̀ ò ní fura rárá. Kò ní fura at all. Ó máa jẹ́ kí iṣẹ́ easy. Bí ìtago ikọ́, ṣùgbọ́n wọ́n ló máa lo style.
Rárá tẹ́ mọ́ ọ̀gá.
Ṣe bí gẹ́ngẹ́ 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 báyìí tó máa ká ẹ̀. Ṣùgbọ́n tó bá ti ah ọ̀gá sá, tó bá ti tẹ̀ báyà, ẹ̀ sá. Just one press, no single press.
Rárá tẹ́.
Bá ti tẹ̀ once, that's it, ó ti ń record lọ. Tó bá ti wá délé, ìwọ ló máa connect ẹ̀ mọ́ laptop ẹ̀, wá download gbogbo ẹ̀.
Download it.
So wàá lè gbé sínú CD àbí whatever tó bá fẹ́ fi fún ìyàwó ọ̀gá ẹ̀.
My sister. Osha Pram Pram sister. That's why I love you.
One life.
Àǹtí Ọ̀yọ́.
Ah, PA, ṣé ẹ wà pa?
Iṣẹ́ o. Mo wà pa. Afa.
Mo wà.
Ṣé wà pa? Báwo ni náìtì yín?
Ẹ wo night mi fine.
Kẹ̀yìn àlejò àwọn ògbóró àbí?
Ẹ wo, àbí bò lára sí.
Mo dẹ̀ fẹ́ kẹ́ help mi fáwọn ọkàn ni.
Lórí ẹ̀ level o.
Ṣé mo pé mo ṣẹ̀ dé ni? PA lásán ni mí. Báwo mo fẹ́ ṣe tí mo fẹ́ gba àyè lọ́wọ́ ọ̀gá yẹn? Ẹ mọ̀ pé èyí ti pẹ́ mi báyìí. Àwọn kankan wo lẹ mọ̀ tí mo lè máa ṣe tọ́gà fún mi máa fẹ́ràn mi? Ẹ you understand?
Ẹ fẹ́ kọ́gọ̀ like yín.
Pé mo fẹ́ kán like mi.
Ṣé ẹ rí? Kẹta gbogbo hòtẹ́ẹ̀lì yìí bó ti tóbi tó yìí. Ọ̀gá ò lè torí ẹ̀ kò nífẹ̀ẹ́ yín. Àmọ́ nǹkan ẹyọ kan tẹ́ lè ṣe fún un, òun ni kẹ́ ẹ mọ̀ sọ ọmọ fún. Ah, kẹ́ ẹ wọ́n ọmọ tó san, àwọn ọmọ tó níwájú tí wọ́n lẹ́yìn tí wọ́n náà. Ìyẹn sáwọn gbé fún ẹ bá ti ń lè ṣe yìí. Ọ̀gá ò nífẹ̀ẹ́ yín. Kódà yóò mọ̀ fi kówó oṣù yín.
Ọ̀gá yẹn like obìnrin.
Bẹ́ẹ̀.
Ipò rí wọn bẹ́ẹ̀ tó kúndùn obìnrin bẹ́ẹ̀ yẹn. Àdìsí tó bá tẹ̀ pọ́n kúndùn obìnrin ó yẹ kí wọ́n ti kọ́ lóru yìí.
Èmi ò mọ̀ like wọn ni. Mi ò like wọn o, àbí? Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Tẹ dórí ẹ̀karùn-ún. Ọ̀gá ò láǹfààní kan tí wọ́n ṣe fún mi. Kódà wọn ò lè fi kówó oṣù mi.
Wọ́n gbò láyé lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì tó fi dúró ẹlẹ́ẹ̀karùn-ún tó fẹ̀yìn yín kanlẹ̀.
Bàǹbàtà. Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ jèrè kankan wọn ṣe ní láǹfààní kankan.
Bí tí wù ọmọ.
Ọ̀gá yóò di taste rárá. Can you imagine? Ẹ̀yin rè ẹ̀ fi bẹ́ẹ̀ ní kíní ńlá tá à ń sọ yìí. Àyà nìkan ló wà. Ẹ kọlà sóhùn, ẹ tún kọlà sójú. Wọ́n dẹ̀ ń gbò láyín bẹ́ẹ̀.
Sórí yín ò burú. Ìwọ rárá àdó òsì. Kí lọ́kàn yín?
Ṣó lè tó yìí?
Ẹ dákun ẹ pàṣẹ fún jà lọ. Kí la gbé kí lẹ jù? Ẹ dákun ẹ kéré ibú lọ kẹ kó sì kó wọn àyìn. Ẹ tí ì ṣetán. Orí bó ti rí. A ní ẹ mọ́ lọ. Dákun kọ́ lọ́wọ́ mọ̀ wá sàn. Wọ́n fi mí lọ́wọ́ gbogbo ìgbà.
Ah, Jane Jane.
Papa,
I dey, how work now?
thank God.
Ó kàn ń dùn sí ṣáá. Look at you. So beautiful. Orun ẹ. So nice. Wọ́n tẹ̀ dúró àwa yìí ká trespass dé side ọ̀dọ̀ ẹ̀.
Kí la rí gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, èmi kàn wò pé àwọn ńlá ńlá yẹn bíi MD, CEO kankan, DG general, àwọn irú àwọn ọ̀gá wa yẹn náà.
Ọ̀gá kọnu sí mi. Wo jẹ́ wá sọ fún ẹ. Sórí nítorí ibi ṣe rí gan ni mi ṣe kí n jẹ́ kí beauty kankan kó deceive mi. Ah, má tètè ronú gan náà. Tí bá marry lọ́la, àbí tí bá fẹ́ marry, ọkọ tí wàá fẹ́ fẹ́ kó wá lọ jẹ́ pé popsi ẹ̀ àbó òun gangan ó wá lọ mọ irú ọ̀gá àbí anybody tó bá tẹ dàgbà bẹ́ẹ̀ tí fẹ́ fẹ́. Like, báwo ló ṣe máa sound? Báwo ló ṣe fẹ́ rí? Ah, kò lè possible.
Nítorí sọ ń sìn pé ọ̀gá ò tí ì kọnu sí ẹ.
Ọlọ́run ò ní jẹ́. Mo taka òṣì dànù.
Òbí tó máa kọnu sí ẹ̀ ń sìn ò ní gbà rárá.
Láíláí. Mo ṣe máa gbà. Tó lè fẹ́ mi sílé ní ṣe bọ́ ti níyàwó. Mi lè gbà náà.
Ẹ wọ̀ á ẹ̀bọ̀ ẹ̀.
Ah, mi ìfẹ́ mi ìfẹ́ mi ìfẹ́. Mi ṣe irú nǹkan bẹ́ẹ̀, mi ṣe, mi ṣe, mi ṣe.
Ẹ̀
Mi kọjá àyè mi o. Ah.
bọ̀ ẹni tó bá rí ẹ kò ní believe o. Sórí ẹ, mo fẹ́ sweet girl.
Tani?
O tún wà nírú ààrẹ náà yìí.
Wọ́n fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, fún mi wá help anybody. Mi wá má bá mi sọ̀rọ̀ nǹkan báyìí, mi like ẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ gangan?
Èmi náà ń bẹ ṣeré ni.
Ó máa better.
Mò ń bẹ ṣeré ni. Ah ah, ọ̀dẹ sáré le jù.
Tó jẹ́ ń já ẹ̀, nǹkan tó bá ti le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò kí ń jẹ.
Má máa kó bá mi, má máa sọ orúkọ báyìí fún mi, mi ì like ẹ̀.
Òkú bà ọ́ lè jẹ́.
Wọ́n ló mọ̀ ju wálẹ̀ tí Mo better.
Mò ń bẹ ṣeré ni. Alpha, anything for your boys.
Nothing for you. Lọ wá àwọn customer wa tó bá ti gbé wọn dé, wọ́n bá ti lọ tí màá fún lọ́tí tó tán.
JJ, baby. Manager. Ṣé wọ́n sọ pé mo fẹ́ rí látàárọ̀?
Ẹ bá sọ fún mi, mò ń bọ̀lẹ̀, mò ń bọ̀ sálẹ̀.
Wàhálà wà o. Wàhálà gidi wà o. Ìṣọwọ́ tọ̀gá fi ń kó obìnrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kó ti le jù. Ẹ mọ̀ pé gbogbo kinní yẹn náà kò dáa. Kò dáa. Àwọn ọmọkọ́mọ tó ń kó káàkiri yẹn, bad luck pọ̀ lára mi inú wọn. Ẹ tó máa lọ kó bad luck ní ìsìn tó di pé gbogbo bad luck ń wọlé, ṣé ẹ mọ̀ pé gbogbo kinní yẹn máa padà jálé wa lórí? Tó bá tẹ̀ ti já pọ̀ báyìí, iṣẹ́ dúró nìyẹn. Tíṣẹ́ bá tẹ̀ ti dúró, ẹ mọ̀ àṣẹ mánéjà, ẹ̀yin lẹ máa kọ́ lọ, èmi pa mo sì lè rọ́kú díẹ̀.
Wo Mr. P, sórí kó tó di gbogbo pàṣẹ ìbá rárá, wọ́n ti ròyìn ṣìnà ọ̀gá fún mi. Wọ́n lọ́gàá ń kó kísà obìnrin. Wọn dẹ̀ wá sọ́nù ìtàn yẹn pé ṣìnà tọ́gà ń ṣe lẹ́kàn lé mánéjà tó wà ń báyìí tẹ́lẹ̀ kúrò. Wọ́n ló kówó jẹ ni, èmi jẹ́ èmi kì í kówó jẹ. Nǹkan bí ọ̀gá kóbìnrin àbọ̀gá kóbìnrin jẹ́ sọ fún ẹ, ṣe fẹ́ gbọ́. Tó bá ní pé ọ̀gá ń bá ìyàwó àwọn èèyàn sùn, àwọn èèyàn sùn, girlfriend àwọn èèyàn sùn, ẹ̀rọ ìdíbi tó ti bá sùn mẹ́rin ni.
Yé.
Tó bá ní mánéjà jẹ́ rí ẹ, tó bá ṣe tán pẹ̀lú ọmọ ẹ̀ pàṣẹ sí mi, má dẹ̀ pàṣẹ sí wọn, kò sí wàhálà ń bẹ̀.
N tẹ́ ń sọ nísìnyí ni pé ọ̀gá ń gbàyàwó níyàwó.
Wọ́n gbà á bọ́ wo jẹ́ wọ́n jẹ́ ẹ̀ tán. Sórí ọ̀gá kọ́ ló ní problem. Àwọn ìjọba ọ̀gá bá láṣepọ̀ yẹn, àwọn ló ní problem. Sórí tó máa gbé àwọn ẹlẹ́kọ̀ọ́ ọ̀gá bá wọn láṣepọ̀, ọ̀gá lè má wọn láṣepọ̀ náà. And now mo tún wá rò pé bọ́kà ṣe bá wọn láṣepọ̀ yẹn nígbà yẹn gbòòrò sí wáyé problem tèmi. Wo ìwọ náà bó ṣe wà yẹn sìn, ọ̀gá ṣe máa mú girlfriend bí 60, wọ́n ṣe wọn bá wọn láṣepọ̀, so everywhere máa wà okay.
Girlfriend tèmi, àwọn lè rí, wọn lè rí girlfriend tèmi o. N tẹ́ wá ń sọ nísìnyí ni pé tó bá gba girlfriend tèmi náà báyìí, wọ́n á yá lò, wọ́n á fún mi padà.
Bó ṣe nǹkan tó le tó.
Wọ́n máa yá, wọ́n á gbà.
Ah. Ah, ṣé ọ̀rọ̀ ọkọ mi ló sọ tó tó yìí? Ọkọ mi ló ń ṣàgbèrè tó pọ̀ tó yìí. Àìlè ti pọ̀ jù. Ẹ́ ah, tí Jídé bá délé ni nǹkan tí bàbá pò, ẹ ọmọ òbí ẹ̀kọ́ ṣẹlẹ̀ sóhun ni. No, kò sí problem, kò sí wàhálà.
Ẹni sùúrù. This evidence is not enough. A ní láti mú wọn báyìí. Ìyẹn lè máa take me bí ọ̀sẹ̀ kan. Audio àti visual. In fact, a máa mú wọn báyìí. Red handed ni. Ṣé you understand? So ẹ ní sùúrù.
Thank you very much. God bless you. In fact, by the time tó bá ní marriage ẹ kò ní dàrú lágbára Ọlọ́run.
Ẹ ní láti máa dúpẹ́.
O ṣé gan. Please just let me get more information. Mo appreciate ẹ gan. Thank you.
Irọ́, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Madam, ṣí bá ládéhùn. Ẹ jókòó, ẹ má dojú àdéhùn dé.
Pity me, I'm your sister. Kí ni yóò wò right?
Iṣẹ́ yìí le gan.
Ẹ̀bùn ní sùúrù.
Màdàmú.
Because kò.
Ṣe rí àdéhùn láyé yìí, ẹ ó yẹ kí èèyàn máa mú ṣe. Tó ti yẹn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Kò ní pẹ́ o.
Iṣẹ́ yẹn á di.
It's irritating. Mi tiẹ̀ like sight ògùn kan báyìí. I don't even do all this.
Ẹ̀fọ́ ni. Ẹ̀fọ́ nìkan. Ẹ ṣe kíá.
Jane, Jane, Janet.
Ṣé máa ní?
I am a girl. O ti ń bá bọ̀ ní ẹṣọ́ ọ̀rọ̀ tí mo wà yìí. Mo ṣe parí pẹ̀lú Bímpé tó wà ń báyìí. Fún mi time kí nǹkan tún lè ṣàlàjọ díẹ̀.
Mo ṣe lè ṣe lè nà ẹ́ mo ti miss
Ọmọ yìí ti dàgbà díẹ̀. Ta ni ẹ?
PA.
PA.
Yes, sir.
Ẹ̀mí ò tilẹ̀kùn wọlé.
Ah, ẹ ra sir.
Báwo ni?
Fine, sir.
Ṣé kò sí?
Ah, mo ti wò yín nínú ọ́fíìsì nígbà tí mi ò rí ló yẹ kí wá wò yín mi báyìí.
Mo ní kí n ṣe bíbí báyìí díẹ̀ ni. Ó wà ókè, ó wà.
Ah, jíǹjìn, èwo ni wọ́n ṣe ń rí?
Mo wá ṣe rehearsal òkú àwọn yàyà mi báyìí. Wọ́n kọ́ mi ṣe máa gun stage tí máa bọ́lẹ̀.
Àbí irú question wo ni wọ́n náà béèrè lọ́wọ́ ẹ̀yìn? Oríyàn pẹ̀lú mi, òní kí ló wá ṣe mí báyìí? Ṣé ó wà alright ṣá? Ó dẹ̀ ti fẹjọ́ ẹ̀sùn mi o. Ó ti fẹjọ́ ẹ̀sùn mi, ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Kí ló dé?
Ọ̀gá, tí yín dẹ̀ ni mo ń ṣe o. Mo ti lọ bá lẹ́yìn tẹ́tẹ́lẹ̀. Mo fẹ́ divert ẹ̀fẹ́ yín ni.
Ó wá kọ̀ jálẹ̀. Mo sọ fún pé oúnjẹ àgbà ni.
Jane ti wà nulẹ̀ already. Yeah, Jane is a special girl.
Àjẹkáyé.
Nítorí pé ó ní special beauty. Nítorí rẹ̀ ni mo ṣe ń treat her specially. So fílẹ̀ ní special position tó wà.
She's so special indeed. Well, ọ̀gá, mo dẹ̀ ní observation kan ni o. Ṣé mo báyé ń ṣe yìí náà, ó dangerous ni. Because tí madam kọ̀ lọ délé kan náà tán wọlé, ṣé mo tán máa lọ bá wa ní situation yìí, ó máa dangerous gan.
Káì, kò bẹ́ẹ̀. Ah, kò possible kí ìyàwó mi ká mi láyéláyé. Mo ń ṣe ṣìnà gidi, àmọ́ ìyàwó mi ò lè ká mi. Nítorí pé tí ìyàwó mi bá ti ká mi, á jẹ́ pé mo responsible nìyẹn. Sórí gbogbo ọkùnrin pátápátá ló máa ń ṣe ṣìnà. Bẹ́ẹ̀ ni, àkàn package ẹ̀ ju àwọn lọ ni. Ṣé wàá rà àwọn tíyàwó wọn ò bá ká, àwọn lọ responsible. Àwọn tíyàwó wọn bá ti ká kán ṣe ṣìnà, àwọn ni ò responsible. Ah, mo lè bẹ́ ọmọ lọ. Mi ò ní parọ́ fún ẹ. Tíyàwó mi bá gbé ọmọ ọ̀dọ̀ wọlé tó bá ní shape tó bá màá bù ú.
Yé!
Kò ní mọ̀.
Ó mì pé tí madam bá ti ka yín,
Mo responsible.
tó bá ti wá ka yín yẹn.
Mi ò responsible. So you have to choose to be responsible. Màá kọ́ ọ náà bó ṣe máa responsible. Fáyà lọ, bọ́ wọn lọ, ìyá wọn láyé.
Kò sọ̀rọ̀ yẹn òun ṣàní ànímọ̀. Kò sọ̀rọ̀ tó fẹ́ bí mi mọ́, má béèrè advice lọ́wọ́ mi mọ́. Ó ti ká nǹkan tó fẹ́ kọ́ ara yìí sìn. Ó ti rí pé ó ń ṣe ṣìnà, gbogbo wèrè tó bá ní ni kò ṣe fún. Da gbogbo lérú, fọ́ lórí. Adé gbogbo tó bá wẹ̀ ni kò ṣe fún. Ó ti ká báyìí sìn. Tẹ́lẹ̀ mò ń gbèjẹ́ ẹni pé kò ṣe ṣìnà, àmọ́ ní sí àti ká àti ní fàtúwà, kí ló wá kù? Má pè mí sí mọ́. Kò kàn mí mọ́, yọ tèmi kúrò ń bẹ̀. Ìwọ lọ ṣe wètò bá fẹ́ ṣe fún lọ ṣe é fún, ṣó ti yẹ ọkọ ẹni. Àtọ́báwọn ẹni kò fi dákòsẹ́ tó máa bèrè lọ́wọ́ ẹ. Màá bá ẹ ní sùúrù ṣùgbọ́n gbà.
Bá ń gbé kí ló fẹ́ jáde, bá ń gbé, bá ń gbé. Kí ló ṣe é gan-an? Ó ti tútù jù. Hello, hello, hello. Ẹ̀hẹ̀n, ṣó ń gbọ́ mi? Ṣó ń gbọ́ mi? Ẹ̀hẹ̀n, ẹ̀hẹ̀n, orí ẹ pé wo bá mi sọ fọ́kọ ẹ, ṣó ti yẹ ọkọ ẹ ó ń fa èṣù lẹ́sẹ̀ o. Ọkọ ẹ ń fa èṣù lẹ́sẹ̀ o, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, wo ó mọ̀ mí kó tó fẹ́ ẹ, ṣó ti yé? Ó dẹ̀ mọ̀, mo sọ fún pé ọ̀nà bíi márùn-ún ni mo gbé kí n tó kúrò lẹ́kọ̀ọ́, ṣó ti yé ẹ ń sìn? Ibi gbogbo ọ̀nà márùn-ún tí mo dẹ̀ gbé kò sí tó dánú ẹ̀. Mo gbé Bádíyà, tó ti yé ẹ ń sìn, mo ṣe wèrè wọn lé mi kúrò bẹ́ẹ̀ ni. Mo lọ sí Bàrígà, mo gbé Kétu, mo gbójú iná, ṣó ti yé ẹ? Ẹ̀hẹ́n, ọdún fa ni mo gbé last kó tó di pé mo kọ́ lé tèmi, ṣó ti yé ẹ? Kò dẹ̀ kò sọ́ dẹ̀ lọ́dún fa o. Tí bá mú ọkọ ẹ, màá nà á débi pé màá nà á, màá já wẹ́lẹ́wẹ́lẹ́ ni, ṣó ti yé ẹ? Sọ fún pọ́mọ Ògún ni ẹ, ọmọ Ògún, ọmọ Ṣàngó, ọmọ Lákàáyé, ọmọ ẹ̀ní ẹ o, wọn ń fọwọ́ kàn ẹ́, ṣó ti yé? Gbogbo pálapàla tó ń ṣe yẹn, tí n bá mu, màá nà, màá nà, màá nà, màá nà bí ẹni la aṣọ òfin ni. Ó fojú àgbàlagbà wò mí. Tírénì tí mo jẹ́ ń kékeré ó sì wà ń bẹ̀ o. Orí tí mo fi ṣèwé ó sì wà ń bẹ̀, ṣó ti yé ẹ? Wò ó, má wọ́ọ̀rì, èmi wà lẹ́yìn ẹ̀ bíi ké mi ì dàbí àwọn kan o, mi ì dàbí àwọn kan o tó yẹ pé wọ́n tutù, wọ́n tutù, wọ́n fòkùrọ̀ mu gàrí, ahọ́n wọn lọ́, wọn lè sọ̀rọ̀, ṣó ti yé ẹ? Mi ìjọrú wọn o, ṣó ti yé ẹ? O má wọrí, má wọrí, mò ń bọ̀ rọ̀lẹ́, mò ń bọ̀. Ìwọ ń tiẹ̀, ó tutù lájọ tí mo ti fẹ́ o ò já gbogbo ohun tí mo pọ̀ sí ẹ lára, gbogbo agídí tí mo pọ̀ sí ẹ lára, o ò wúlò pẹ̀lú ẹ̀ rárá.
Kí ni? Kí ni? Ṣe fún rè? Ló ṣé wọ́n kọ́ rè? Ṣé wọ́n kọ́ rè? Ìwọ rè náà, mo sọ fún ẹ, ọmọkùnrin, mo sọ fún ẹ. Ẹ mo lójú tí màmá kẹ́ ẹ̀ kò ní fọ́ ni. Ṣé mo rè báyìí?
Bímpé, jọ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀rẹ̀. Jọ, jọ dáríjì mi torí Ọlọ́run. Mo gbà pé ó ti mú mi báyìí. Jọ torí Ọlọ́run, láàárín ọkọ àti ìyàwó, jẹ́ ká resolve ẹ̀ jẹ́ torí Ọlọ́run, Ọlọ́run bá bẹ̀.
Jídé, mo kó máa fẹ́ lo fọ́màtì ẹ̀bẹ̀ náà, mo mọ̀ ọ́ bọ̀, mi ò ní gbà fún ẹ. Jídé, o burú gan náà, you are very wicked.
Ari,
You are callous, you are irresponsible, ó ń ṣọkùnrin gidi.
you are right.
In fact, inú lọ́lọ́ yẹ kó máa gbé.
Perfect.
Jídé máa gbé sí star block, máa tún sanwó.
Ah!
Yes!
Mr. Block bá wọn máa bá hòtẹ́ẹ̀lì jẹ́, wọn máa borúkọ jẹ́.
Ó pẹ́ kó tó bàjẹ́, ó tẹ̀ tí máa tì tí máa gbá àwọn ọmọọṣẹ́ lọ sẹ́wọ̀n. Gbé wọn lọ sí police station.
Ọ̀nà jẹ́ nìyẹn, ọ̀nà jẹ́ nìyẹn, bí n pé má bínú dé level yẹn.
Ẹ kí ni mo ṣe fún ẹ? I've been loyal now, mo wà faithful sí ẹ, kí ló tún fẹ́? Ẹ kí ló fẹ́?
Jẹ́ ká rọra delete lè ká gbà pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ torí Ọlọ́run fọlọ́run bá bẹ̀. Mi ò ní dánrú ẹ̀ wò mọ́ láyé.
Mo fẹ́ delete ẹ̀, mo sì mọ̀ pé nǹkan tó máa fẹ́ ṣe nìyẹn.
Please.
Mo ti fún àǹtí mi. Mo gba àwọn ọ̀rẹ́ mi pátá ló ti ní. So tó bá delete ẹ̀, kò lè work mọ́. Fídíò yìí mo mọ̀ kó máa delete.
Ah! Ó ti fẹ́ dí mi síta. Ó ti pariwo mi síta, ó ti yẹ̀yẹ́ mi.
Wọ́n fẹ́ kíjẹ tó bá jẹ, ìwọ kọ́ ló bá kó jẹ́ ni, ìwọ ló bá lè jẹ́ náà. Ẹ Ó ti tó mi sí, kí ni mo lè ṣe fún ẹ? Kí ni mo lè ṣe fún ẹ?
O má ṣe nǹkan kan fún mi.
Torí tí bá nù ẹ sí wa ní pé mo lọ kọ́ mi pé domestic violence mo practice. Ẹ kí tiẹ̀ fojú ẹ, bóyá kí n fojú ẹ, bóyá kí tiẹ̀ fojú ẹ.
Ah, má ṣe yẹn, má ṣe yẹn, bẹ́ẹ̀ má ṣe, má ṣe.
Má ṣe ìjọba, má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí wọlé bí pé kí n forí ẹni kí ni yóò lè wọ́ọ̀kì ọlá kò lè wọ́ọ̀kì kí ah domestic what?
Ah, stop ẹ, òbí gbé, stop ẹ. Domestic, domestic.
Ìyá mi, àdúrà gbà, ayọ̀ akún, àgbàlagbà pòwe. Wọ́n ń tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Tó yẹ kó bá ń dáríjì ọmọ ẹ̀. Ó ti mẹjọ́ ẹlẹ́bi, bá ń dáríjì.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀gbọ́n, ẹ ṣọ́ra yín o. Ẹ ti weak, ẹ ti slow, ó rẹ̀ yín o. Ọ̀rọ̀ olórí burúkú ilẹ̀ ń sọ lẹ̀ ń tẹ́wọ́ lẹ̀ ń rojọ́. Èwo ló dé tẹ̀ ń sọ̀rọ̀ bí ẹ tí bá gbá ojú ẹ. Ó mọ̀ mí, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Màá nà ẹ, màá nà ta yé ẹ ta. Ọlọ́run yọ ẹ, mo rò pé ńgbà tá a débílẹ̀ gan wàá lọ ṣe, wàá lọ sapá bíi tán, wàá sórí bí màá ti lu ẹ jù, màá fún ẹ ní upper court. Ó mọ̀ mí náà. Ó lè wèrè ara ẹ̀ ṣe ń fẹ́ rú eléyìí ní ìran yín rí. Wọ́n wá irú ọmọ ìwà wà lọ́dọ̀ ìwọ ń ṣèṣekúṣe káàkiri. Ìgbà tá a wà bí irú ẹgbẹ́ ìyàwó ṣèṣekúṣe, ayé ìgbà yẹn náà sọ ẹ̀múdìró ẹ̀múdìró. Ọdún 10 táwa níyàwó amúdìró ni. Kí ló ṣe ẹ́ tó wá ń torí igi kan bọ́ sórí igi kejì, ó sọ́ra ẹ̀dọ̀ bọ́? Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́ o, mo mọ̀ ọ́ o. Ìwọ kan rádaràda tó dàbí àkọ́bí buffalo yìí, you are very stupid.
Ó ti tó ẹ.
Ẹ kí ló ṣe lé?
Ẹ fi wọ́n lè jẹ́ kó sọ tinú wọn.
Kí ló kó sójú? Ẹ̀jẹ̀ rú ni àbí kí ló ń rùn? Bọ̀dá adé, ẹ jẹ́ kó rí i pé o. Ṣé o mọ̀ pé àbúrò ẹni tẹ́lẹ̀? Àbúrò ẹ̀ ń ṣe oríṣiríṣi, o lè bá sọ̀rọ̀. Ah, ooo, o borí mi lé. Ó yẹ kí n tìka bọ́jú ẹ ni. Ta lé léyìí? Tó ṣe rùn pẹ̀lú búrọ̀ṣì aláàgó.
Ẹ ní sùúrù náà.
Máa ń wá ẹ tí máa tọ́ bójú ẹ, máa yọ méjèèjì jáde ni. Kí ló ṣe ẹ́? Sórí machinery ẹ wà lọ́wọ́ mi, mo yà ká báyìí tẹ́lẹ̀ ni. So màá wá fún ọwọ́ mọ́ gbogbo gàlàlà ẹ yẹn, màá kó méjèèjì lẹ̀, sọ pé méjì ni white, màá kó méjèèjì lẹ̀, màá dàgbẹ́ màálù lé lórí, màá fọ. Ayé ẹ bàjẹ́ nìyẹn, ó di wáro tó ti yẹ ìwọ lè lójú kòkòrò yìí.
Daddy, ẹ má bínú mọ̀ pé tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ bú mi, ẹ lẹ́tọ̀ọ́ láti bú mi. Òun ni mo ṣe ní kí gbogbo yín bá mi panu pọ̀ kẹ́ bá mi bẹ̀ ìyàwó mi. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ìjókòó yìí mọ̀ wípé tèmi náà fi ṣe nǹkan tí mo ṣe tó yẹ terrible tó yẹn, ó ní reason. Mo lè fẹ́ kí gbogbo ìjókòó yìí kó fara balẹ̀, kó tẹ́tí, kó gbọ́ mi dáadáa. Mo wà lọ́fíìsì mi níjọ́ kan ní PA mi wá bá mi. Ìyàwó mi ní kò máa ṣọ́ mi.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí fáwọn every details, kí n má yọ kankan kankan rárá.
Ṣé kò máa ṣọ́ èmi?
Exactly, sir.
Ó máa ṣe o. Anyway, nǹkan tí màá kọ́kọ́ ṣe ni pé màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because o choose láti wà loyal sí mi ni. Because tó bá jọ́mọ ẹlòmíì lọ sọ fún pé kó máa ṣọ́ mi, kò ní bá mi sọ, á farabalẹ̀ ṣọ́ mi, of course á dẹ̀ ká mi. You understand? But fún pé o kọ́kọ́ wá sọ fún mi, mo appreciate ẹ, o dẹ̀ ní regret ẹ. But nǹkan tó tún ń yà mí lẹ́nu pé mi ò mọ reason tí ìyàwó mi ṣe máa wà that desperate tó máa sọ pé kò máa ṣọ́ mi, tó ń bí ẹ pé gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́.
Wọ́n ní kí n ní ìmọ̀ ẹ̀, nǹkan tí bá ti fẹ́ láyé yìí, àwọn máa fún mi.
Ṣé rí o ò ní ṣiṣẹ́ ṣe, o dẹ̀ ní ṣiṣẹ́ gbà.
Àmín sir.
Yeah, bó ṣe lè play ẹ̀ tó di pé o ò ní bàjẹ́ lọ́dọ̀ tiẹ̀, o dẹ̀ ní bàjẹ́ lọ́dọ̀ ti tèmi. Ni pé nǹkan yẹn kan péré ni mo mọ̀ pé ìyàwó mi ò lè ṣe fún ẹ. Kò lè ṣe níbikíbi, kò lè ṣe rárá láyé yìí. Ó dá mi lójú pa pé ìyàwó mi ò lè ṣe ṣìnà. Ṣó yẹ? Ìwọ sọ fún pé ó fẹ́ bá lájọṣepọ̀, tó bá fẹ́ kó ṣiṣẹ́ tó ń gbé fún ẹ. Sọ fún pé ó fẹ́ bá lájọṣepọ̀, wàá rí pé ó ra máa túkùn lọ́rùn ẹ jẹ́. Wàá dẹ̀ wà alright, wàá wà alright lọ́dọ̀ tèmi náà.
Ẹ sà, ọ̀rọ̀ yẹn tóbi. Kí n kàn wojú ìyàwó yín báyìí kí n sọ fún pé mo fẹ́ bá wọn lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣe é.
Ah, ó tóbi díẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi ní kò máa ṣọ́ mi, ó ní ẹ̀. Ìwọ ò dẹ̀ ní interest láti ṣọ́ mi. Okay, fine, ìwọ play along. Sọ pé ò ní lè ṣe, tó bá dẹ̀ fẹ́ kó ṣe, sọ pé nǹkan báyìí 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 báyìí. Ó padà lọ. PA tí wàá fún mi lésì lẹ́lẹ́ẹ̀kejì. Ìyàwó mi ló máa ṣe.
Àwọn làwọn máa ṣe o.
Ah, ṣíṣọ́ nǹkan tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ni, àmọ́ mò ń suspect nǹkan kan. Ṣé ẹ rántí pé first time tí mo kọ́ lọ sọ fún wọn, madam kọ̀ jálẹ̀ ni? Wọ́n á notice pé ìgbà tí wọ́n ti lọ bá sister wọn yẹn, Wọ́n kàn change. Wọ́n dẹ̀ wá bá mi direct pé àwọn máa ṣe. So kíní yẹn ló wá fẹ́mi náà l'assurance pé àǹtí gangan gangan ló convince wọn láti ṣe.
Ẹ kò sẹ́ni tó lè convince ẹ̀. Abẹ́ ni ohun òun fúnra ẹ̀ ṣe ni. Ó gbówó Yorùbá ni tó sọ wípé ẹni tó kọ́ níkà tó ṣe ìka wà náà tẹ́lẹ̀ ni. Ṣé kí n má tuntun ẹ̀? Ọlọ́run, ìyàwó mi ò ní ṣe. Ọlọ́run, ó dá mi lójú, Ọlọ́run kò ní ṣe. Sórí ó ń tàn ẹni, ó wo nǹkan tí mo advice ẹ ni, ìwọ play along, play along, sọ pé ó yá kẹ́ try ẹ̀. Gbà ó wàá mọ̀ pé ìyàwó mi ò ní ṣe, ibi tó dá mi lójú dé pé kò ní dán wò, kò ní ṣe. Ó dáa, tó bá tún ṣe ṣe, màá tún fún ẹ 200,000 sí.
Ẹ̀ tún fún mi lówó lórí pé mo bá yàwó mi lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ni, àbí òye ṣé wọn pé tó bá ṣe ó gbádùn ni, màá tún fún ẹ lówó gbádùn 200 b. Torí mo mọ̀ dájúdájú pé ìyàwó mi ò ní ṣe é.
Ọ̀gá, eléyìí le díẹ̀.
Yes, àyà mi já, mo rò pé mo ò gbọ́dọ̀ ẹ̀ rí. Ah! Wípé bí n pé mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, pa máa padà wá bá mi lẹ́lẹ́kẹta. Ó bá ìyàwó mi lájọṣepọ̀, ó lè ṣe é.
Ọ̀gá, kò yé mi, kò yé mi, kò yé mi náà.
Ah, fuck! Ó jẹ́ wèrè ni. Ó ṣe, ó lè láyà, ó wá sọ fún mi kó bá ìyàwó mi lájọṣepọ̀. Ó wá sọ jọba ò lè ṣe ṣe.
Ọ̀gá mi mọ̀, ṣé ó dà pé oògùn ni? Mi mọ̀.
Ìwọ wà lókè, òun wà sálẹ̀, àbí òun wà sálẹ̀. Nígbà tí mo ní kò ṣe, tó dẹ̀ ti ready àti ṣe, tẹ́tí dé point of doing it, ó ṣe stop.
Ah, mo try. Ọ̀gá, madam overpower mi ni.
Shut up! Look, this same night, ìyàwó mi jí mi, ó bẹ̀rẹ̀ sí ní sunkún torí ọmọ tá a lè bí. So ó túmọ̀ sí pé èmi náà wá top nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀.
Kò yé mi ọ̀gá, kò yé mi.
Èmi top nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀, ó lè sọ fún mi. Now, kí ni nǹkan tó fẹ́? O fẹ́ gba 200,000. Dáhùn, ìṣọ̀fẹ́ gba 200,000.
Mi ìfowó, mi ìfowó, mi ìfowó.
Kò ní dáa fún ẹ. Ayé máa bàjẹ́ ni. Láyé láyé ẹ, tó bá tún ní àyà láti wá sọ fún mi kó báyàwó mi lájọṣepọ̀, máa pa ẹ́.
Ẹ̀yin lẹ ní kí n update.
Get out! Alápẹ̀tẹ́ńsọ̀n máa para mi. I can. I can. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Nítorí pé bí pé ń ṣọ́ èmi, ó dẹ̀ gbà kí PA mi kó bá òun lájọṣepọ̀. Ṣọ́rọ̀ nìyẹn. Èyí tó wá dùn mí jù bẹ́ẹ̀. Lóru ọjọ́, bí n pé bẹ̀rẹ̀ sí ní sunkún. Òun ò rọ́mọ bí kinní kan. Ẹni tó bá ń wọ́mọ kì í sùn. Mo máa súnmọ́ ìyàwó mi. Àṣọ́dọ̀ PA nìyàwó mi ti kú òtẹ́mi wá tọ́pù ẹ̀. Nínú ilé yìí kan náà. Nínú ilé yìí kan náà. Ṣẹ́ni pé lórí burúkú níyàwó tí mo fẹ́, ṣẹ́ni pé kò lẹ́bí. Ṣẹ́ni pé lóṣì ni wọ́n tìran tìran. Ṣẹ́ni pé kò lẹ́bí. Ṣẹ́ni pé lóṣì ni bàbá ẹ̀ títí torí àwọn ẹbí ẹ̀.
Ẹ̀sùn ni!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, dádì. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ ìyàwó mi ni. Dádì, tẹ́ ẹ bá sọ̀rọ̀ máa wọ yín o. Máa jẹ̀yẹ́ yín.
Dídé má bínú, má bínú, má bínú, má bínú. Ọkọ mi má jẹ́ bínú jọ.
Abuja kò ní dá lọ́pẹ́. Tí ẹ bá sọ̀rọ̀ máa yẹ̀yẹ́ yín.
Daddy wa.
Ṣèbẹ́ yìí ń ṣọwọ́ báyìí, ẹ̀ ń ṣọwọ́ báyìí, mò ń respect yín. Ẹ̀ ń ṣàná mi mọ́, mo wọ yín látẹ̀mí lọ. Máa sọ̀rọ̀ sí yín anyhow. Ta lẹ jẹ́?
Má jẹ́ bínú.
Kí ló ṣẹlẹ̀? Mo wá wò yín, ẹ̀ ń tu bí wèrè. Ẹ dé fìlà òṣùwọ̀n rí, gbogbo èèyàn lẹ́ bú bí báyìí. Ṣé èèyàn ní yín ni? Ẹ padà. Èṣù bèlèté. Ó kọ bó ṣe ní, ó kọ bó ṣe ní. Gbàtọ́ ẹ pé bí wọn náà ṣe ní gbogbo ìgbésí ayé ẹ nìyẹn. Ṣọlẹ̀ ti kọ́? Ṣó ti kọ́? Ọwọ́ àdìde ló lọ. Lọ! Tí anybody bá jáde mi báyìí, tí anybody bá jáde mi báyìí, mo lọ gbé bomi, I'll kill everybody. Ẹ̀gbọ́n yẹn kó bẹ́ẹ̀, I'll kill everybody.
Pump action ní kó gbé o.
Daddy, daddy.
Ọlásọ̀tọ̀, àsọtọ̀,
Bàbá ẹlẹ́fẹ̀ẹ́.
ọlásọ̀tọ̀, ìjà lọ, ìjà lọ, ìjà mú bọ̀wọ́, ìjà lọ.
Àǹtí Àlímọ́, ǹjẹ́ ìwà rẹ mọ́? Àbò kan ṣe ẹni a ò ní tirẹ̀.
Nílànà ni. Kí ló dé tó kàn ṣe anyhow gan? Hey, if you want love, oh, make you love, oh. If you no love, oh, no be by force, oh. Yẹ́rọ mi lẹ́jọ́ mọ́ o. Even when I close my eyes, you should be my vision. 'Cause love is all about trust. Oh, let us live without pretense. Let us love without depending. Let us listen without defending and speak without offending.